Ìṣẹ̀ṣe ìṣe wa ló dára jù. Ìwọṣọ wa ló gba ìjì o, ọ̀rọ̀ ẹnu wa ló dára jù. Ìwọṣọ wa ló gba ìjì o, ọ̀rọ̀ ẹnu wa ló dára jù. Oge ṣíṣe wa ló sunwọ̀n jù. Ẹ̀kọ́ mọ̀ yín nípa ìṣẹ̀ṣe, ìṣe wa ló dára jù. Ìṣe wa ló dára jù, àṣà wa ló gba ìjù. Ẹ̀tọ́ mọ̀ yín nípa ìṣẹ̀ṣe, ìṣe wa ló dára jù. Nílẹ̀ Yorùbá, bàbá bí ọmọ tán, á túnra ẹ̀bí ni. Nílẹ̀ Yorùbá, bàbá bí ọmọ tán, á túnra ẹ̀bí ni. Àwọn ohun tá a dáyé bá, wọ́n ṣe iyebíye. Àwọn ohun tá a dáyé bá, wọ́n ṣe iyebíye. Àṣà wa ló dára jù, ẹ̀tọ́ mọ̀ yín nípa ìṣe.
Mo sún mọ́ ọkọ mi ojú mi náà ẹ́.
Kí ló dé? Kí ni lunatic yìí wá ní yàrá mi? Ẹ wò, ẹ sọ pé kó bọ́ síta.
Tí ìkẹyìn dìnnà kò ní tó yẹn.
Mọ́mí, rárá, tẹ bá fẹ́ kí n gbọ́ nǹkan tẹ bá fẹ́ sọ, ẹ sọ pé kí wèrè kó kọ́kọ́ bọ́ síta nínú yàrá mi náà.
Mọ̀súnmọ́lá, Mọ̀súnmọ́lá, gbọ́n tí àwọn òbí ẹ̀ bá ń bá ẹ sọ. Ó lókè méjì lẹ́yìn ọ̀run, lẹ́yìn Ọlọ́run wa, àwọn òbí ẹ̀ tó kàn rí. Tí ẹ farabalẹ̀ kó gbọ́ náà. Nígbà tó ń kígbe kí Comfort jáde, kó jáde. Ó rántí gbogbo tí Comfort ṣe nígbèsí ayé ẹ̀ ni. Ọ̀rọ̀ orí bó ṣe rò yẹn. Comfort tó ń wò yìí, òun ló ń jẹ́ ká lè máa jèrè ọlọ́jọ́ òní. Òun ló jẹ́ ká máa rí ẹ kínú wa máa dùn, tí wọ́n náà rí wa tínú ẹ̀ dùn. Àbí ó ti gbàgbé ohun tó sọ fún mi ni wípé o kọ́ ẹ̀kọ́ tó pọ̀ nígbà tó lọ sí abúlé mi?
Irọ́ ni, Daddy. Ọlọ́run ọba aṣẹ̀dá adẹ́dà olótúlé ayé mi ṣe, kò ń ṣe àǹtí òṣì yìí.
Mo sún, ṣe sùúrù ọkọ mi.
Mummy, kò possible, kò ṣeé ṣe. Ṣe nígbà tí mo meet Jídé, mo ti wò pé kò sí ọkùnrin kankan tó lè dàbí Jídé mọ́ nínú ayé mi. Future mi àti Jídé bright gan, náà tó tí nígbà tí àǹtí òṣì tó wá dà ní wa rú.
Ok, ṣé kí n sọ ohun tí o mọ̀ fún ẹ lónìí? Ǹjẹ́ o mọ̀ pé Comfort tó ń wò yìí, ó ti mọ Jídé láti kékeré kó tó di pé wà á ti Jídé?
Irọ́ ni, Daddy. Ká ní bí ọ̀rọ̀ ṣe rí nìyẹn, kí lẹ́yìn tí òun ò sọ fún èmi? Ó yẹ kó ti sọ fún mi náà.
Mo sún, ìwọ náà sọ fún mi pé ìwà àti Jídé ń jáde.
Bí ẹnu ọ̀ṣẹ́ sọ̀rọ̀, ìwà àgbáyé òṣì, olórí burúkú, olè, ọ̀lẹ, ọ̀fọ̀, ọ̀bùn. Ẹ dá ìfẹ́ mi padà fún mi. Daddy, Mummy, tí ẹ bá kọ̀ tẹ́lẹ̀ ní gbọ́ ti tèmi, ẹ máa fi ọwọ́ mú kan nínú èmi àbí Comfort ni. Bẹ́ẹ̀ ni mo sọ.
Babájídé, Babájídé, lórí ìrònú yìí náà ló sì wà. Babájídé, ó ní láti ṣe bí ọkùnrin ni o. Èèyàn lè mọ fi gbogbo ìgbà ronú lórí ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé kò sí níkàáwọ́ wa. Bí òkú bá jí dìde nítorí pé àwọn èèyàn ń sunkún, yóò tún padà kú náà ni. Ọlọ́run tó dá wa sáyé, òun náà ló mọ̀gbà tí ó pè wá padà. Kó sáà má tí ì mú kankan nù wa lọ báyìí, kó jẹ́ ká lówó, ká bímọ, ká gbélé ayé sí ohun rere, kó mọ rere ó sì gbẹ̀yìn àwa náà.
Mo ti rò ó rò ó rò ó rò ó, mo ò rí bí gbégbá. Ǹjẹ́ yóò ní wàá kú lórí ìyà yìí báyìí?
Ìyà kẹ̀, Ọlọ́run ò ní jẹ́ àárí. Wo Babájídé, bó o bá ti ń sọ́ ṣòkòtò rẹ báyìí tó o ṣe bí ọkùnrin, bó o bá ń wẹ̀yìn rẹ, èmi ló rí. Bẹ́ẹ̀ ni mo sọ.
Àwẹ̀lé, kó àdúró tì mí. Ọlọ́run náà ó sì máa wà pẹ̀lú ìwọ náà.
Mo máa gbàgbé kí n sọ fún yín.
Kí ni?
Ṣé wọ́n pé mail kan ti wọ orí system mi?
Ló wà lórí tẹ̀lé.
Ó dàbẹ̀ ni pé federal government ti san ₦300 million nínú owó tó ń jẹ wá.
Ìdè láì. Ah! Ọlọ́run ṣe o. Ọlọ́run ṣe o.
Tí ó ṣe.
Mo sọ ọ́, kí ni tó tún ṣẹlẹ̀ nísinsìnyí báyìí?
Daddy, mo sọ fún yín pé mi ò fẹ́ rí Comfort nínú ilé yìí náà. Ṣé ẹ máa mú kan nínú èmi àti Comfort ni? Ọmọ ọ̀dọ̀ lásán ni Comfort, ìwọ ọmọ ọ̀dọ̀ ò dẹ̀ ju ti ẹranko lọ.
Tí ẹ̀ dúró náà, Mọ́sọ́lá, kí ni problem ẹ̀ náà? Kí ló fẹ́ gbà náà tó fà yìí? Mo béèrè ní kí ló fẹ́ gbà bẹ́ẹ̀?
Mọ́súnmọ́lá, wá jókòó. Tó bá kọ̀ tó náà jókòó, ó ṣe dúró yẹn náà dá. But jẹ́ kí n bá ẹ sọ̀rọ̀ tí òbí máa ń bá ọmọ sọ tọ́mọ fi ń gbọ́. Mo lè fẹ́ kó tẹ́tí kó gbọ́rọ̀ sí lẹ́nu gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Sórí ìṣe wa àti àṣà wa kò fàyè lẹ̀ fún ọmọ tí a bá bí nílé rẹ̀ tó tún rẹ̀ bí ọmọ tó lẹ́kọ̀ọ́. Ìṣe wa ò fàyè lẹ̀ fún láti máa yàn lé àwọn òbí ẹ̀ lọ́wọ́ àbí kó rò pé bóyá àwọn lòun máa máa pàṣẹ bí tí ń kò rí, bóyá owó ló ní lọ́wọ́ ni o àbí pò kan ló wà. Ẹ̀tọ́ ẹ̀ ò pàṣẹ lé àwọn òbí ẹ̀ lórí under any circumstances. Eléyìí ni mo fẹ́ kó mọ̀, mo dẹ̀ fẹ́ kó ṣe sùúrù gidigidi. Ó ti bọ̀.
Ẹ dúró, ṣé nǹkan tẹ́ ń ṣe láti sọ ni wípé èmi àti Comfort jọ máa máa gbé under the same roof?
Dákẹ́jọ́, kí ló ń ṣe ẹ̀gbọ́n náà? Nígbà tí ẹ sọ̀rọ̀ for once now.
Ṣé ní tí ò yẹ tí mo fẹ́ kó yẹ ẹ? Comfort tó ń wò yẹn, ó ti di part of our family nítorí pé olóore wa ni. Ṣé wàá rí, mo fẹ́ kó mọ nǹkan kan látẹnu lọ. Èmi tó ń wò yìí, màmá yẹn tó jókòó yìí, ìwọ alára àti Comfort ìkan náà ni wà ó. Inú ilé ìdè la máa máa gbé títí láéláé àti láé, títí dìgbà tí Ọlọ́run bá ní ó tó, bóyá Ọlọ́run yan ọkọ tiẹ̀ fún tó ṣetán tó fẹ́ máa lọ́lé ọkọ ẹ̀ gẹ́gẹ́ bí ìwọ náà. Lẹ́yìn yẹn kò lọ́bì kankan, kì í sì ṣọmọ ọ̀dọ̀.
Ẹ dúró.
Ó ní.
Ẹ dúró náà, oore wo ló ṣe fún wa? No, oore wo ló ṣe fún yín? Oh, now I get it. Torí pé mo tẹ̀lé lọ sábúlé, life mi dẹ̀ change for the better. Òun kọ́ ló ṣe o, Ọlọ́run ló ṣe. Tó bá wá jẹ́ pé torí ẹ̀ ní Comfort ò ṣe ní kúrò lé, then I will go back to my old life.
Ọkọ mi, mi ò ní fẹ́ kó hùwà bẹ́ẹ̀ yẹn. Ṣé orin tí èmi àti àbí ẹ̀ sọ fún ẹ̀yìn tó bá lè gbọ́ tiwa lẹ́nu, á ṣe é láǹfààní tó pọ̀.
Ẹ wo mọ́mì, daddy, tèmi ni mo ti sọ yẹn. Tí Comfort bá ṣì wà nílé, I'm going back to my old life. That's it.
Ọmọ tá ò kọ́.
Fi sílẹ̀. Òun kọ́ ló máa pàṣẹ fún wa nílé, àwa la máa pàṣẹ fún. Ó ti gbọ́.
Nítorí alẹ́.
Báwo ni mo wá kí ẹ ṣé wọn náà wá kí ẹ?
Mo wà pa ṣàlàfíà.
Aṣáà yìí Kẹ́mi gan.
A máa rí ẹ.
Ó wà, Kẹ́mi wà.
Ah, Kẹ́mi ni mo lè wish àti wẹ́. But notwithstanding, ìwọ náà lè help me. Mo fẹ́ béèrè bóyá ẹ mọ whereabouts Steven. Mo ti ń pe fóònù ẹ̀, ó ring kò gbé. Mo dẹ̀ wá lọ sílé wọn ní kò kì í sí nílé ibi tí tẹ́lẹ̀ mọ́. So mo fẹ́ mọ̀ bóyá ẹ mọ whereabouts ẹ̀. Please, I need to see him. It's important to my life.
Steve.
Yes.
Jọ mo súnmọ́ àbínú, Steve èwo náà?
Steven mi, of course, my husband, ọkọ mi.
Mo sún wọn fọ́nì. Ìwọ. So, ìwọ lè bèrè Steve. Oh.
Ọ̀rẹ́. Báwo ni ẹ ṣe jẹ́ business ẹ̀? Steve. Kẹ́mi.
Baby, what's up?
Kí lẹ jọ ń ṣe pọ̀?
Wọ́n ní bèrè lọ́wọ́ ẹ̀ náà.
Baby boy, kí ló ń ṣe pẹ̀lú Kẹ́mi? I love you, baby boy.
End of discussion. It is Fún.
Kẹ́mi, kí ló ń ṣe pẹ̀lú ọkọ mi? Ṣó wípé ọ̀dàlẹ̀ ni, ọ̀dàlẹ̀ ni.
Mo sún lẹ́nu yìí, wọ́n lè pè mí ní ọ̀dàlẹ̀. Èmi ọ̀dàlẹ̀? Ó ti gbàgbé nǹkan tó sọ ni.
Ọmọ fiẹ́lẹ̀, má máa ṣe é fáwọn tí ẹ jọ. Mo rò kí ọ̀yìn kí ló ń sọ? What are you saying? No, come, listen, listen. Nǹkan tó bá fẹ́ jẹ́ ká fún ẹ ni kò sọ, okay? Well, mo fi ń pọ́n bóyá tí kéré fún ẹ, àbí kí ló fi o?
Àbí soft drink tí wàá kẹ́.
Mo sùn. Ó ṣe ń tẹnu mọ́ soft drink yìí. Kí ló ń ṣe ẹ́ gọ́sẹ̀ o? Ó ti change mi. Ẹ́.
Bẹ́ẹ̀ ni, mo ti yí padà. In fact, mo ti yí padà sí rere. Àwọn nǹkan tí ò yé mi tẹ́lẹ̀, ó ti wá padà yé mi. Ṣé rí àṣà àti ìṣe wa ní ilẹ̀ Yorùbá, òun ló dára jù. Ó máa ń fún ènìyàn ní ìrọ̀rùn àti àlàáfíà. Lákọ̀ọ́kọ́, ìbọ̀wọ̀ fún àgbà. Ẹ̀kejì, ara mímọ́ àti oge ṣíṣe. Ẹ̀tọ́ ọmọ sí òbí. Ìkóra ẹni ní ìjánu. Gbígbájúmọ́ iṣẹ́ tí à ń ṣe àbí ẹ̀kọ́ tí à ń kọ́. Bíbélì gan sọ wípé ẹgbẹ́ burúkú ó máa ń ba ìwà rere jẹ́. Àwọn àgbà pálòwé, wọ́n sọ wípé fi ọ̀rẹ́ rẹ hàn mí, èmi ó sì sọ irú ẹni tí ìwọ jẹ́ fún ẹ. Àwọn amòye Yorùbá tó wá wò sùnsùnsùnsùn, wọ́n tún wá sọ wípé àgùntàn tó bá bájá rìn, ó di dandan kó jẹ ìgbẹ́ ẹ̀. Ok, ẹ̀yin náà wò, ẹ wo irú ìgbésí ayé tí à ń gbé. Tí àwọn parents wa tó bá ká wa mọ́ irú ìgbésí ayé tí à ń gbé, ṣé fíò pé inú wọn máa dùn ni? Inú wọn ò lè dùn. Àbí nínú àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí, ta ló lè ro àmàlà àbí kó sí ọbẹ̀? Àti fi ọ̀làjú, culture ní culture, àti fi ba ayé ara wa jẹ́. Ṣé ibẹ̀ mi ṣe wà yìí? Èmi ti padà sílé o. And trust me, there is no going back.
Mo sùn. Gbá ló di preacher. Ẹ́ ok, ká tiẹ̀ gbàgbé yẹn. Steve ló rán mi sí ẹ. Ó ní òun ti miss ẹ gan. Pé òun fẹ́ ká padà kẹ́ padà sí bí ẹ ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ọlọ́run ò ní jẹ́, èmi ò ní padà sí ọ̀dọ̀ Steve. Sórí tí o bá ń wá ọmọ akótilétà, àrùngún, abaniláyéjẹ́, ẹ má rìn jìnnà, Steve ló ń jẹ́ bẹ́ẹ̀. Bọ̀bọ̀ drug addict yẹn. Adélẹ́vù lẹ̀ tán díẹ̀ ló kù. Sórí gẹ́rẹ́ tí mo bẹ̀rẹ̀ sí sí mi báyìí, ọwọ́ Steve ni mo bọ́ sí, ó ní mo fi fẹ̀yìn náà wọlé. Ṣé nígbà tí mo wá jókòó, tí mo ro iye tí mo ná lórí fàájì in the past 3 years, was well over ₦2 million. Ìgbà tí mo wá wo owó tí Steve gangan fúnra rẹ̀ ti ná lórí fàájì, ó tún kọ́ irú ilé tá a wà nínú ẹ̀. Ẹ̀yin ò ṣe ro nǹkan kan wípé source ibi tá a ti ń rówó tó bá dí àbí táwọn parent wa ò sí mọ́, how do we intend coping with a high way of living àti irresponsible lifestyle wa? Ẹ ń fẹ́.
Mùsùlùmọ́lá, wọ́n náà mọ̀ pé Steve love ẹ̀ náà. Steve ó tún wà caring. Kí ló tún fẹ́ nínú ọkùnrin tí ò sí lára Steve? Cause anytime tí ìwà tí ẹ bá jọ wà báyìí, máa ń bí nǹkan tẹ̀ jẹ́ pé èmi ni. Mo sún padà náà.
O ní ìdá tí envy wa. Anybody nínú yín tó bá fẹ́ fẹ́ Steve, you are free. In fact, mo wish you ní happy married life. And please, girls, can we talk about something else?
With that, so it's free for anybody.
That's my baby.
Steve, má bínú ọkọ mi, yàrá mo love ẹ, àmọ́ Kẹ́mi, nǹkan tó ṣe fún mi yóò dáa, ó lè dùn mí, kó dáa.
Mo sún, kí ni mo ṣe? Mo sọ̀rọ̀ náà, kí ni mo ṣe? Wọ́n ní kò jẹ́ olé ogun ni. Wọ́n ní kò sọ́nù lẹ́wọ̀n díẹ̀ wà ń bẹ̀. Mo sún, get out of my house.
I'm not going anywhere.
The only person tó lè sọ pé kí n kúrò nínú ilé òun ọkọ mi. My love, my sweetheart, my world. Ó dẹ̀ mọ̀ pé kò lè ever sọ fún mi bẹ́ẹ̀ torí ìfẹ́ tó wà láàrin wa. Not even you kò lè come in between us. Baby.
Hey, hey, hey.
I need to forgive. I know you're sorry.
Get out! Get, get, get out!
Thank you, sweetheart.
Sorry. Sorry for the break.
Ẹ fi mi sílẹ̀, ẹ jẹ́ ń bẹ́ni tí mo fẹ́ lọ. Ìfẹ́ mo rí o,
Wow,
Enjoy yourself.
Ìṣe wa ló dára jù, àṣà wa ló gbayì jù. Ẹ tọ́mọ yín nípa ìṣẹ̀ṣe, ìṣe wa ló dára jù. Ìwọ ṣọ́ wa ló gba ìjù, ọ̀rọ̀ ẹnu wa ló dára jù. Ìwọ ṣọ́ wa ló gba ọ̀rọ̀ ẹnu wa
Ó ṣe bóyá máa ṣe nìyẹn. Ó máa dì mú báyìí. Bóyá gbọ́ ọ lé báyìí.
Oge ṣíṣe wa
Ó sùn síwájú báyìí apá. Jẹ́ nǹkan sílẹ̀.
Ìṣe wa ló dára jù, àṣà wa ló gbayì jù. Ẹ tọ́mọ yín nípa ìṣẹ̀ṣe, ìṣe wa ló dára jù. Ìfẹ́ mo rí o, mo ti rẹ́ni tó ń mi. Ìfẹ́ mo rí o, mo ti rẹ́ni tó ń mi. Ẹ fi mí sílẹ̀, ẹ jẹ́ ń bẹ́ni tí mo fẹ́ lọ. Ìfẹ́ mo rí o, mo ti rẹ́ni tó ń mi.
Ó ṣe wá jẹ́ pé ìgbà tó dé abúlé wa yìí ní gbogbo ìṣesí ẹ̀ wá change sí dáadáa.
Ṣé mo nǹkan, àǹtí? Mo actually ní surprise package fún yín, but I think it's time kí n sọ fún yín. Ó ní nǹkan kan nínú village tó mú mi.
Má rò pé gbogbo obìnrin tó ń gbé lẹ́kọ̀ọ́ ló níranù. And tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Ọ̀rọ̀ mi nídìí.
Àǹtí Àdùkẹ́.
Mosúnmọ́lá.
Mosúnmọ́lá.
Ah, èmi láyé mi, Steve yẹ̀yẹ́ mi, àwọn parents mi náà kọ̀ wọ́n láwọn ò ní lé Comfort jáde. Jídé bọ́mọ́ mi lọ́wọ́. Kẹ́mi ọ̀rẹ́ mi tímọ́tímọ́ náà tún gba Steve lọ́wọ́ mi. Mo wá pàdánù lọ́nà méjì. Àmọ́ òun ìkòkò ní gbomi kó tún gbẹ̀yìn. Mo ti mọ nǹkan tí mo máa ṣe lórí ọ̀rọ̀ ọmọ Comfort yìí. Nígbà tí mo bá fi ilé yẹn sùn, fúnra rẹ̀ báyìí ló máa kẹ́rù ẹ̀ jáde lọ́sàn-án kan òru kan. Olùṣe àgbáyà, olójú kòkòrò olè, ẹlẹ́kẹ̀ rọ́tọ̀rọ̀tọ̀ bí oyún mùsùn. Wo, ó ti rógùn nínú ilé yìí.
Rẹ ó bá ti tèmi mú gidi gan ni. Sórí ẹ̀ láti bí ọdún 3 tí n ti padà sábúlé láti wá mójútó ọ̀rọ̀ àìsàn bá mi. Ìwọ náà lákún rí ìgbà tá a sì dá iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ìwọ náà sì ni olùrànlọ́wọ́ mi. Àmọ́ sórí ọjọ́ iwájú mi ó ṣe pàtàkì gidi gan ni. Àpẹẹrẹ rẹ̀, ṣé pẹ̀lú gbogbo adúrú ìwé tí n kà, ṣé abúlé ló yẹ kí n máa gbé? Kì í ṣe abúlé yìí. Máa wo irú adúrú iṣẹ́ tí ń ṣe ní abúlé yìí. Bó bá jẹ́ Èkó ni, owó tabua ni. Bí n tẹ́ ẹ̀ ríṣẹ́ ṣe, irú iṣẹ́ tí ń ṣe yìí níbí, kì í ṣe nǹkan kékeré lọ́hùn-ún. Nǹkan tó wá mú mi rò ó pé ó yẹ kí n padà lọ Èkó, kí n lọ wáṣẹ́. Sórí tí n bá wá lọ Èkó, tọ́nà là fún mi. Irú obìnrin bíi tiẹ̀ báyìí ni ìbá wù mí kí n fi ṣaya.
Babájídé, bí n bá gbọ́rọ̀ ẹ̀ dáadáa, èyí tó ń sọ nísìn ni pé bó o bá lọ Èkó, ọ padà wá abúlé wá mú mi, kémi àti ẹ wá di tọkọtaya.
Àwẹ̀lé kì í sìn nǹkan tí ń sọnù. Sórí ọ̀rọ̀ Èkó tá à ń sọ yìí, sórí ọ̀rọ̀ ẹ̀yin obìnrin, ilẹ̀ yín ò ń pẹ́ sù. Sórí àti ilé Èkó ọ̀tọ̀ ni, àti wá rí sẹ́ńbẹ̀ òun nǹkan míì tún nù. Sọ̀rọ̀ mi yẹ, nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìní wá ní kó wá rè máa dúró dè mí dìgbà tí máa rí sẹ́ kí n wá pè ọ́ irọ́. Ilé ṣe yẹn.
Kọ́fọ́ kọ́fọ́, bó mo ṣe ṣí gáàsì sílẹ̀, ṣo fẹ́ jólè dádì mi náà ni? Wo ẹ̀wọ̀n ẹ báyìí, ó máa gùn ju okùn dòrò tẹ fi ń fa kànga nílùú yìí lọ. Kọ́fọ́.
Mi sọ pé nínú ilé èmi àti ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní tó bá yẹ wàá kúrò nílé.
Stand up! Kí ló ṣe? Tí o bá tiẹ̀ lówó, ṣé tí ayé ò sọ fún ẹ bó ṣe yẹ kó rí ni? Ṣé o mọ̀ pé special chair lélẹ́yìí nínú special house? Àbí eléyìí ó jọ àwọn eléyìí? Ok, ní inú ilé yìí, ta ló special?
Ẹ̀yin náà ni.
So ta ló yẹ kó jókòó lórí àga tó special?
Ẹ̀yin ni.
So ó mọ̀ kí ló jókòó síbẹ̀?
Jókòó síbẹ̀ yẹn. Pépà yẹn sílẹ̀. Jídé, Jídé, mo kàn fẹ́ kó o mọ̀ bó ṣe ń lọ ni. Kò yẹ kó máa ṣe báyìí. Ìwọ náà sáré bí Èkó ṣe rí. So wá ní wípé Èkó tó fi sílẹ̀ 3 years ago is not the same anymore. Àbí òye? Ìwọ náà sáré gbogbo àwọn kìnní tí a fi hàn lánàá nígbà tá a jáde. Orí káì, orí BRT, orí pedestrian bridges, orí àwọn LASTMA, you know.
O dẹ̀ rí pé gbogbo àwọn bus stop wa, queue queue wà bẹ́ẹ̀ lóríṣiríṣi. Bó ṣe wà nìyẹn l'Ékòó sí, àbí òye? Fún àpẹẹrẹ, irú àwọn KAI yẹn, kick against indiscipline, àbí òye? Irú àwọn yẹn nísìn, o ò gbọ́dọ̀ tọ̀ tàbí yàgbẹ́ sí anyhow, anywhere, anyhow ní l'Ékòó sìn. Tó bá ṣe bẹ́ẹ̀, tí KAI bá ti gbá ẹ̀ mú báyìí, you will be charged to court. O ò gbọ́dọ̀ dalẹ̀ sí ẹ̀gbẹ́ títì, má tajà lẹ́gbẹ̀ẹ́ títì, má dàdọ̀tí sínú gọ́tà, má dàdọ̀tí sínú kànáà, báyẹn báyẹn. Tó o bá ṣe bẹ́ẹ̀, tí ọwọ́ KAI bá ti mú ẹ báyìí, ah, wọ́n á charge ẹ sí court. You will be charged to court, and if found guilty, you will be sentenced and fined accordingly. Àbí òye ẹ? Sórí Èkó ti dáa gan. Irú àwọn pedestrian bridges yẹn ń sìn, ibi tó bá wà, o get, ibi tó bá ti wà, o ò gbọ́dọ̀ sọdá express road anyhow. Tó bá ti ṣe yẹn, àwọn KAI máa mú ẹ and you will be charged to court. So wá ní ibi tí kò sí àwọn pedestrian bridges yẹn rárá rárá, zebra crossing ló wà bẹ́ẹ̀, àwọn èèyàn àti àwọn onímọ́tò, gbogbo wọn ti mọ nǹkan tó máa ṣe. Bí wọ́n bá ti débi zebra crossing, àwọn onímọ́tò á dúró, àwọn ẹlẹ́sẹ̀ á dẹ̀ kọjá, àwọn á dẹ̀ kọjá, gbogbo á dẹ̀ lọ. Èkó ti yàtọ̀. And again, o gbọ́dọ̀ máa san tax yẹn déédéé so that the government will have the resources to provide amenities lóríṣiríṣi, àbí òye ẹ? So bí mo ṣe ń wo ẹ̀wọ̀n náà, wo gbogbo bíbà tó yẹ bá ṣe wà bíbà yìí nísìn, kò yẹ kó máa gbé bíbà yìí for free.
Mo ò gbọ́ nǹkan tẹ́ sọ.
Ó gbọ́? Ok, nǹkan tí mò ń sọ ni wípé ìwọ wo gbogbo inú ilé, wo àwọn chair. Níwọ̀nba ìgbà tí àwọn gọ́ọ̀mẹ̀ntì ń gba tax láti provide amenities, àwa gan arára ń sìn, à ń provide gbogbo àwọn amenities nínú ilé tó yẹ. Àti wípé Èkó ló ní gbogbo tó bá o gbogbo owó tí mo bá ná fún ẹ báyìí, tí o bá ti ríṣẹ́, wàá san owó yẹn padà fún mi, àbí òye ẹ? Ṣé o ní fóònù?
Irọ́, mo ò ní fóònù sir.
O ní fóònù? Ah, thank God. Fóònù kankan wà níbà, fóònù wà níbà. Àwọn special phone lélẹ́yìí tó yí ẹ. You have a special phone níbí báyìí. But ohun tó ṣẹlẹ̀ ń sìn ni pé o lè fi eléyìí call, fóònù tèmi nìyẹn ni. Ṣùgbọ́n tó bá ti lè receive call báyìí, ₦20 ní per minute, èmi ò ṣe per second. Àbí kò yí ẹ? Àdàpẹ̀ báyìí.
Ẹ mọ̀ bí bàbá lẹ jẹ́ fún mi. Níwọ̀nba ìgbà tí mo dẹ̀ tí ì ríṣẹ́ báyìí, mo rò pé ẹ̀yin lẹ máa máa mójútó upkeep mi dìgbà tí n bá fi ríṣẹ́.
Jídé, Jídé, nǹkan kan náà là ń sọ wípé gbogbo àwọn nǹkan yẹn èmi á máa ṣe é títí tí wàá fi ríṣẹ́. Tó bá dẹ̀ ti ríṣẹ́ tán, wàá dẹ̀ san owó yẹn padà fẹ́mi. Ó simple. Ok, níbo ni ìyàwó mi àti àwọn ọmọ mi wà? Wọ́n wà ní village. Àwọn ìyàwó mi, village àwọn ìyàwó mi náà wà. Nítorí pé kò easy l'Ékòó. Èkó ò easy náà tó yẹ, and only the tough can stay in Lagos. So wà á ní láti brace up. Tó bá dẹ̀ fi ipò lè ṣe yẹn tó yẹ, o lè lọ join ìyàwó mi àti àwọn ọmọ mi ní village. Wàá máa gbádùn, kò dẹ̀ ní sanwó. Kàn jẹ́ pé kò sómi, kò sí iná, kò sí, wàá dẹ̀ máa gbádùn, wàá sì máa gbádùn náà, ó get.
Gbogbo nǹkan tẹ́ ń sọ ó yé mi ju bẹ́ ṣe ń sọ wọn lọ. Lọ́rọ̀ kan, ẹ̀ ń sọ fún mi nísìnyí pé àgbélébùú mi ni ẹ, mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á fún mi lágbára láti lè gbé.
Wàá gbé. Ọ́ Jídé, gbà síbẹ̀. Gbé àgbélébùú ẹ, bó wúwo bí ò wúwo.
Orí mi sọ̀rọ̀ ohun tí mo fẹ́.
Ọlọ́run ní sọ̀kalẹ̀ pé ìwọ fúnra rẹ̀ gbé àgbélébùú ẹ.
Bójúmọ́ ṣe mọ́, olóko ń roko, olódò ń rodò. Bójúmọ́ ò ní ṣe mọ́.
Àbí kí n gbé lọ sí hospital lọ́la?
Ẹ ṣé mà, ara mi máa tó yá ń sìn, àti pé ẹ̀rù abẹ́rẹ́ ń bà mí.
Abẹ́rẹ́? Ò jẹ́ kí n ṣàlàyé fún ẹ. Ṣorí tí èèyàn bá ń ṣàárẹ̀, gbogbo àárẹ̀ náà kọ́ ló máa ń gún abẹ́rẹ́ sí. Irú bó ṣe jẹun dáadáa ń sìn, tí n bá gbé lọ hospital, Ó ṣeé ṣe kó fún ẹ láwọn oríṣiríṣi oògùn tí wàá lò tí wàá fi máa jẹun. Tó bá yẹ pé ẹ̀jẹ̀ ni ò tó lára ẹ̀, wọ́n á fún ẹ lógún ẹ̀jẹ̀, ara ẹ̀ á balẹ̀. So bẹ́ẹ̀ kò manage ara ẹ̀ ń sìn, so tó bá dọ̀là máa gbé ìgbé hospital.
Mummy, báwo lẹ ṣe ń kó pẹ̀lú odor tó ń jáde lára sheet? Ṣé ló dàbí pé mo fẹ́ bì? Ok, ṣé nǹkan tó ń mu nìyẹn? Ó máa lè mú un ṣe bọ́ mo kó ni.
Ọmọ tá ò kọ́ nígbélé tá a kọ́ ta o. Ọmọ tá ò kọ́ nígbélé.
Comfort, kí ni tó ṣe ẹ́? Àtàárọ̀ mo ti ń rí ẹ tó ń lọ, tó ń bọ̀, tó ń lọ, tó ń bọ̀, tó ń wọnú tọ́ílẹ̀tì. Wàá ti wọbẹ̀ tó bí ẹ̀mẹ́fà lẹ́yìn.
Kí ni ẹ̀mẹ́fà? Á ti tẹ́ ẹ̀mẹ́wàá. Kí ló ṣe ẹ́ gan-an?
Èmi náà mọ̀ mọ́ mi. Àtòun ni mo kàn ń lọ sí toilet. Bí mo ṣe wà yìí, ó dàbí ẹni pé omi ti tán lára mi nítorí omi nìkan ló kàn ń jáde.
Ẹ wá dẹ̀ ní kí a wá gbé ẹ lọ sí hospital, àbí?
Mi ò fẹ́ lọ sí hospital sir. Ẹ jẹ́ n ṣì lọ lo àgbo mi náà. Ẹ ṣé sir.
Comfort. Comfort.
Má lọ jọmọ.
Comfort.
Gbé ilẹ̀.
Ẹ bá mi gbé mi lè dáwọ́.
Ilẹ̀ ilẹ̀, má lọ jọmọ.
Ẹ pẹ̀lẹ́ ma. Ẹ pẹ̀lẹ́ ma.
Ẹ ṣeun, dókítà.
Ẹ pẹ̀lẹ́ àǹtí. Báwo lára yín sí? Ṣé ẹ rí i pé ojú wọn ti wálẹ̀ sí?
Àbí o.
Ẹ jọ̀ọ́ àǹtí, ó ní question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, mi ò mọ nǹkan tó ń bother yín tẹ́ fi rò pé ń ṣe ló yẹ kẹ́ ẹ ṣẹ́ oyún tó wà nínú yín.
Oyún?
Yeah, because ẹ kéré jù náà, and àyẹ̀wò tá a ṣe ó jẹ́ kó yé wa pé ẹ ti lo àwọn oògùn kan tí kò dáa kó lóyún máa lò. Àwọn tó bá dàbí pọ́n fẹ́ fọnú tàbí tí wọ́n bá fẹ́ purge ló máa ń lo irú oògùn yẹn. Òun ló dẹ̀ fa dídákú tẹ́ dákú.
Ẹ dókítà, ẹ jọ̀ọ́, ṣé oyún yẹn ṣì wà lára ẹ̀ báyìí ṣá?
Yeah, ó ṣì wà lára wọn.
Mummy, ẹ jọ̀ọ́, ṣé èèyàn máa ń lóyún tí ò ní mọ̀ ni?
Ẹ ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ẹ wò, èmi ò lóyún o, mi ò lóyún rárá ni. Àti pé tí mo bá tiẹ̀ lóyún, ṣé ṣíṣẹ́ ló kàn mí kù ni? Èmi ò fẹ́ ṣẹ́yún o, torí wọn ò fi irú ẹ̀ kọ́ wa lábúlé mi. Àti pé Ọlọ́run gan-an ó lòdì sí i.
Ẹ wo Comfort, bíbá ẹ̀kọ́ la ti máa sọ yẹn. Ọlọ́run lòdì sí àbí òlòdì sí yẹn, ọ̀rọ̀ bíbá ẹ̀kọ́ tá a bá délé a máa sọ. Dókítà, ẹ jọ̀ọ́, ìgbà wo ló likely kẹ́ bá mi discharge ẹ̀?
Ẹ jẹ́ ká ṣe wojú wọn náà throughout ẹni ká lè mọ what next to do. And kẹ́ tó lọ, ẹ make sure pé register wọn fún antenatal, then kẹ́ bá mi dọ́dọ̀ accountant kẹ́ lè san àwọn bills yìí.
Mo ti gbọ́.
Ẹ ṣé. Ẹ pẹ̀lẹ́ sister, màá tún padà check yín. Ẹ kú tọ́jú wọn.
Ẹ ṣé gan ni. Comfort. Ṣé lóòótọ́ ni?
Akọ́dé. Báwo ni? Pẹ̀lẹ́ kúṣẹ́.
Báwo dẹ̀ lára yín?
Mo ti wà okay. O ṣé gan ni. Ọlọ́run á nífẹ̀ẹ́ wọ náà.
Àmín.
Báwo dẹ̀ ni ọ̀rọ̀ iléèwé ẹ̀?
Ah, ìyẹn ti níyànjú.
Mo ti ṣe everything tán.
Oh, Jésù ṣeun.
But the only thing tó kàn kù ni pé kí ọ̀gá bá mi wá ẹni tájọ máa ṣe shifting so that tí bá ń lọ school, ẹni á máa wà lẹ́nu gate, tí bá dẹ̀ ṣe ń dé, ẹni á máa lọ.
Ọlọ́run á bá yanjú ẹ̀.
Àmín.
Ìwọ náà wàá di ọ̀gá, wàá ṣoríire.
Aunty, ẹ wo, ẹ máa try láti wo leaflet oògùn tí ẹ bá rà so that kẹ́ lè.
Leaf kí ni?
Àwọn ìwé pélébé tó máa wà nínú oògùn yẹn tí wọ́n máa ń kọ tí èèyàn ṣe máa lògùn sí.
Mi ò rán ẹ lóògùn.
Oògùn ìyàgbẹ́ tí mo lọ bá yín rà.
A ní mi rán ẹ lóògùn ìyàgbẹ́.
Ṣé ẹ̀yin kò lè fún àǹtí Mosún lówó pé kí wọ́n fún mi pé kí n bá yín fi rògùn ni?
Mosún? Mi ò rán Mosún lóògùn kankan o.
Wọ́n rán mi lóògùn lọ́jọ́ kan báyìí.
Akàndé. Akàndé.
Àǹtí Mosún.
Ẹ̀mí ló mo ti sọ fún ẹ pé kò yé máa pè mí láǹtì mọ́. Anyway, ká tẹ̀ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Kí ló tẹ̀ wọ uniform o?
Ọ̀rọ̀ school tí mo process yẹn, ibẹ̀ ni mo fẹ́ lọ tí mo fi wọ̀.
Mo dẹ̀ fẹ́ rán ẹ iṣẹ́ o. Sórí àǹtí Comfort, wọ́n ti ní constipation for the past 3 days. Wọ́n á fẹ́ kó bá mi ra oògùn ìyàgbẹ́ tó mọ̀ pé ó máa ṣiṣẹ́ gan. Àmọ́ tó bá ti wá gbèdé, má gbé fún anybody. Àfi èmi, kí ni mo sọ?
Kí má gbé fẹ́ mi. But àǹtí, ó máa pẹ́ kí n tó dé o, nítorí tí n bá ń bọ̀ láti school ni máa ń ṣe ra.
Ìyẹn náà wà okay, but my own problem is tó bá ṣàtidé, don't give it to anybody àfi èmi.
All right.
Are we cool?
Yeah.
Okay.
Oògùn ìyàgbẹ́ tí mo sún rẹ ló dà sínú àgbo fún mi. Ó tiẹ̀ wá dá báyìí, ẹlẹ́rìí mi ti yọjú, gbogbo ọ̀rọ̀ yìí ló máa níyanjú.
Mosúnmọ́lá, ṣé nǹkan mi wà ní ọ̀rọ̀ ìtàn ni? Sọ fún mi náà. Ìwọ ló kọ́kọ́ mọ Jídé ni àbí Comfort? Comfort àti Jídé, nínú ìtàn tá a gbọ́, a gbọ́ pé kékeré ni wọ́n ti ń ṣọ̀rẹ́ ara wọn bọ̀ látàbúlé. Ọ̀dẹ̀ wa fẹ́ parí síjọba lọ́rùn. Ẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣe sùúrù o, ṣe sùúrù o. Tó bá lọ wùwà kan tí ò dáa àbí tó lọ pààyàn tó lóko èèyàn lọ́rùn, má rò pé o ní bàbá kan tó máa mú rọ́pò. Ìka tó bá ṣẹ̀ ló bá ń gbé.
Kí ló ń ju ẹ lọ́wọ́ gan-an tó lè fi jólẹ̀? Àbúrò pé ìwà tó wù yìí ó kù díẹ̀ káàtó. Tí ìlànà ìkọlọ̀ bára yìí fẹ́ sọ̀rọ̀ ọ̀lẹ̀ èyí tí àwọn ìkọlà máa wí náà. Ó fẹ́ kọ́kọ́ lọ́mọ sí wa lọ́rùn pẹ̀lú oyún oṣù 3 àbí?
Oyún kẹ̀?
Yes. Ó mọ̀ pé lóyún. Ó ti lóyún. Ẹ̀hó, ó wá fẹ́ pa mi.
Èmi ò mọ, oògùn tó máa fi lọ toilet ni mo fún un.
Oògùn tọ́ílẹ̀tì ṣọ́ọ̀rọ̀ ẹ̀ kókò fún lóògùn. Mo bèrè ní ṣé wọ́n rán ẹṣẹ́ wò láì tí ẹ̀ kò gbọ́. Láti wákàtí yìí tó ti gbọ́ kó ti lóyún, mi ò gbọ́dọ̀ rí ẹ̀kọ́ ránṣẹ́ kan mọ́. Tàbá ní mi fẹ́ ṣe fún ara ẹ̀, máa ṣe fún ara ẹ̀. Ó gbọ́. Ìnira ẹ wò ilé ìjẹ́ máa lọ́ọ́ ti lè jẹ́.
Àbórí tó ń kún mi bí o. Kò dájú pé mi ló bí ọmọdé yìí fún. Ẹ wo bó ṣe ń kó yòrò bí òrò láì ṣara sẹ́yìn.
Tó oníbàyí ló wá dé rẹ mọ́ tí mo ti wọ̀ yàrá ẹ̀, mo ti wo ti ń lókè àti ìsàlẹ̀, mi ò rí ẹ. Kò lè tó ìmáṣe rẹ léṣe náà.
Ẹ wò mọ́ mi, torí ẹ̀ mo ṣe wá síbí because mo need privacy. I just wanna be alone, please ma. Ẹ jọ̀ọ́ mọ́ mi, please.
Mo Mosúnmọ́lá, ṣorí nǹkan tó ṣẹlẹ̀ láàárín ìwà àtẹ̀gbọ́n yẹn, mo ṣe nǹkan tó jó òrìrì, irú ẹ̀ máa ń ṣẹlẹ̀ dáadáa. Torí ẹ̀ mo ṣe sáì pé màá tiẹ̀ wá rí ẹ̀, àjọ sọ̀rọ̀ one on one, adé sì tó ẹ̀.
Mọ́mí, Comfort kì í ṣe ẹ̀gbọ́n mi. Ọmọ ọ̀dọ̀ ni Comfort yẹn nínú ilé, ẹrú ni. She's not my sister.
Ó mọ ohun tó ṣẹlẹ̀, àwọn nǹkan kan ò yé tí màá ṣàlàyé fún ẹ. Ṣorí nínú sórí tá a gbọ́, a gbọ́ pé Comfort àti Jídé àti kékeré ló ti jọ wà tó jọ ń bára wọn ṣeré ìfẹ́.
Ṣùgbọ́n along the line, Comfort kúrò ń lù. Jídé kẹ̀dẹ̀rẹ̀ òun kàwé ẹ̀ lọ. Ìwọ wá lọ lóun lò gẹ́gẹ́ bí sábàbí láti mú àwọn méjèèjì pàdé ara wọn. Fine, ìwọ àti Jídé ẹ̀ ń date ara yín. But kí ló ń fún ọ l'assurance pé irú feelings tí wọ́n ní fún Jídé, Jídé náà ní irú ẹ̀ fún ẹ? Wo Mosúnmọ́lá, jẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí. Gbogbo bí wọ́n ṣe ń hùwà sí Comfort, ìwà ẹ̀dá tó ń wù sí, tó ń máa treat ẹ̀, tó ń ṣe, tó ń mọ, tó ń fi lọ́kàn balẹ̀ nínú ilé, kò ṣe kò ṣe rẹ̀ fún ẹ náà. Still náà, ó sì ń show love fún ẹ ni, ó sì nífẹ̀ẹ́, ó sì ń tọ́jú, ó sì ń ṣe ẹ́ gẹ́gẹ́ bí àbúrò. So mo yẹn ni mo wá fẹ́ kó wò, kó jẹ́ ká settle kìíní, kó parí once and for all, kẹ̀dẹ̀ máa gbé ní ìgbé àlàáfíà bí ṣe ń gbé tẹ́lẹ̀, kẹjọ wà bí ẹ̀gbọ́n àtàbúrò.
Ẹ wò mọ́ mi, nǹkan tí mo fẹ́ ni mo fẹ́. Àwọn nǹkan tí mo fẹ́ ni wípé kẹ́ lé Comfort kúrò nínú ilé. But kí ló tẹ̀lé lé Comfort kúrò nínú ilé kẹ́ lè gba house help mi? Kí ló dé náà? That's what I want.
Nǹkan tó fẹ́ nìyẹn àbí?
Yes, ma.
Ẹ wà ní sùúrù fún mi nìyẹn. Ẹ dáàdì máa fọwọ́ sí i, èmi ò ní èmi nìkan mi lè dá Comfort kúrò nínú.
Ọmọ tá ò kọ́ ní gbélé tá a kọ́ ta o.
Àbúrò burúkú lọmọ mo sún yìí ni. Àbọ̀fẹ́ kọ́ lòun ní ńlá ni. Àbọ̀fẹ́ kí afẹ́fẹ́ tí ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ ẹ̀kọ́ máa gbóná máa láa ni. Sọ́fẹ́ kó mi ara àwọn dọ̀tá àwọn ni. Ah! Mo sọ pè mí lọ́mọ. Yóò tún pa mí lọ́mọ ọmọ. Ah, ẹlẹ́dàá mi o. No, abala lọ́wọ́ rẹ̀ kí ọmọ ìyá jẹ́ ń tútù.
Bá mi, ó ti tó.
Èkó ló sọ fún mi. Ah, ó sì ló ti tó. Mo ní bọ́lá kí n lọ máa jẹ́ ń tútù.
Ẹ wo, ìyẹn kọ́ lè bá sábúlé o. Bí mo ṣe máa rí Babájídé ló jẹ mí lógún. Mo yà ń lé wọn bí mo wọ́n fi yé mi pé Babájídé ti lọ sékòó bí oṣù 2 sẹ́yìn.
Sórí gbogbo ohun tó ń sọ yẹn, kò sí nǹkan kan tó lé ń bẹ̀ ń pẹ́ ti Babájídé òun. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Àmọ́ mo sún olókùnkùn tiẹ̀ tiẹ̀ lẹ́yẹ̀rọ ìyànjú tó wá fàbọ̀ fà díẹ̀. Sórí ti Babájídé òun ń bọ́ lọ́fẹ́ lọ́nlẹ̀. Èmi kìíní mò ń sọ bẹ́ẹ̀ fún ọ. Wọ́n bá lọ ìlú èbó, mo mọ̀ bí n kò ṣe rí. Ìmọ̀ bẹ̀ ni ṣùgbọ́n àti débẹ̀ ò ní mí la. Ẹnu jẹ́ mẹ́ta wọ́n sọ pé ó fi kíní bisikíìtì ránṣẹ́ sàn àmọ́ tó kán léwe àti àwẹ̀lé. Àbọ̀ àwẹ̀lé.
Mo máa wẹ̀lé dáadáa.
Àdírẹ́sì ẹ̀mẹ́ lọ́wọ́ àwẹ̀lé.
Bí àdírẹ́sì ẹ wà lọ́wọ́ àwẹ̀lé.
Ibẹ̀ ẹ̀ mọ̀nà.
Ẹ jẹ́ kí èmi lọ bá, torí àárọ̀ ọ̀la lèmi fẹ́ padà lọ sékòó.
Ẹ sọ ọmọlé wọn.
Mo mọlé àwẹ̀lé dáadáa. Mo ń bọ̀ bá mi.
Ọ̀dà àmọ́ pẹ̀. Àbẹ́ ìgbà mi irú kí alẹ́ ilé ẹlẹ́dàá mi. Irú àwọn tá a mọ tiẹ̀ tẹ̀ ná láì ṣe pé mo lápọn. Tí nǹkan kan bá tiẹ̀ dé gan tí èèyàn wọn máa ṣàánú mi.
Àwẹ̀lé.
Ó ní ẹ̀yẹ́ ṣe bí òun lè mú jẹ. Ó ní ẹ̀yẹ́ ṣe bí òun lè mú jẹ.
Adé. Àwẹ̀lé, ìwọ ni mò ń kì í.
Ẹ kí a ní.
Mo ṣẹ̀dí láti Èkó ni. Mo yà sọ́dọ̀ àwọn Babájídé. Mi ò bẹ́ẹ̀ kankan. Àwọn akẹ́kọ̀ọ́ tí mo rí ń bẹ̀ ló fi yé mi pé Babájídé ti lọ sékòó. Bí mo ṣe ń bọ̀ ni mo pàdé Àyìnkẹ́. Mo béèrè lọ́wọ́ òun náà, ó lóun ò mọ nǹkan. Àmọ́ Àyìnkẹ́ ló wá fi ń yé mi pé kí n wá bá ẹ pé wọ́n ní àdírẹ́sì tí Babájídé dé sí lẹ́kọ̀ọ́ lọ́wọ́.
Ẹ wá gbà mí, ẹ ṣàánú mi. Kí ló dé tó wá béèrè àdírẹ́sì Babájídé lọ́wọ́ mi sí? Èmi ò ní àdírẹ́sì Babájídé lọ́wọ́ o. Lọ́jọ́ òní tó sì fi bisikí ránṣẹ́ sí ìlú gan pa, kò fàdírẹ́sì ilẹ̀ fún mi. Àbẹ́gì o, mi ò ní lọ́wọ́.
Àwọn àlejò, tó bá ní àdírẹ́sì lọ́wọ́ fún mi. Ìṣòro kan dé bá bí mo ṣe dúró yìí, tó jẹ́ Babájídé nìkan ló lè bá mi yanjú ẹ̀.
Aráàlú, ẹ wá gbà mí. Àwọn aṣẹ́wó ọjọ́ sí tó fẹ́ gbọ́kọ̀ mọ́ lọ́wọ́, ọmọ tún ti wọ̀lú wọn náà fẹ́ gbàdúrà sí Babájídé. Ó lè gbọ́kọ̀
Ẹ bá mi wá.
ọ̀sẹ̀ lókìkí.
Ẹ bá mi wá.
Aṣẹ́wó gbọ̀kọ̀gbọ̀kọ̀ lẹ́sẹ̀ oṣù méjì abẹ́rẹ́
Ẹ bá mi wá. Ẹ bá mi wá. Onítèmi.
A kàn tí ẹ ń sọ gbogbo ẹ̀ náà ní látàárọ̀. Bàbá, a ní kẹ́ jẹun ẹlẹ́jẹ̀, a ní ẹ̀mú ẹ̀ náà mú. Fún ìgbà àkọ́kọ́ tẹ̀sẹ̀ kọ́ máa wọnú ilé wa wá. Bẹ́ẹ̀ bá tiẹ̀ ń bá wa jà, ó ti tó kínú yín yọ sí wa.
Ẹ bàbá sẹ́ni kìí ṣe tìjà. Tí wọ́n pé téèyàn bá gbéra níbì kan yóò ti ní tó fojú sùn bí ti ń lọ. Èkó tí mo wá yìí, ìwà jẹun lẹ́kọ̀ọ́ kan fọ́ ọmọ mi mo wá mú. Ẹ ṣé.
Kí ló dé, daddy? Ṣé Comfort complain fún yín pé àfìyà jẹun ni àbúlò àtọ́jú òun?
Ìyá wa, ẹ lè fẹ́ tọ̀pá bọ̀ wo, ẹ̀yin lè fẹ́ mọ tí ń bẹ́ẹ̀ nù ọ̀sà. Ẹ jẹ́ n ṣàlàyé fún yín kó yé yín dáadáa. Ṣé ẹ rí bó ti lè wù kílé ọ̀dà arìngìndé tó, Ìhà sílé bá kọ sí ìyàn ni. Bọ́mọ mi ṣe wà háàyín tí ń bẹ́ẹ̀ fàdùkẹ́lẹ̀ láì mú lọ ìlú wa padà, ó dá lójú pé ààbò tó péye ò sí fún un.
Ẹ má bínú. Ṣé Comfort ló sọ fún yín pé òun ò ní ààbò tó péye nìyí, àbẹ́yìn lẹ rò bẹ́ẹ̀?
Èmi mọ́mọ́.
Ah, irọ́ ni ẹ ṣe o. Kò sí ohun tó jọ o. Ààbò tó péye ó wà lórí Comfort ọmọ yín bẹ́ẹ̀ ṣe ń wo yín. Èmi ò fẹ́ ṣe rí inú ilé tiwa tẹ́ ń wò yìí. Kò sí ẹrú, kò sí wọ̀fà, bákan náà ni gbogbo wa. Ẹ mọ̀ ohun táwọn Lárúbáwá máa ń pè ní kúlú sáwàsáwà, déédéé ni gbogbo wa jẹ́ nínú ilé ń bí. Discrimination sì níbí. And tó bá dẹ̀ jẹ́ pé lórí wàhálà tó ṣẹlẹ̀ láàrin òun àtọmọ wa, àti pé àti bọ́mọ wa wí, àti bá sọ̀rọ̀, àti pé Comfort, àti bá àwọn méjèèjì sọ̀rọ̀, àti fi ẹwẹ́ wọn wọ́n, àti fòwe wọn wọ́n, wọ́n ti mọ ìyàtọ̀ ọ̀nà méjèèjì. Àdẹ̀ tètè mọ̀ pé Comfort ti lóyún, àbí? Bí bẹ́ẹ̀ kọ́ ni ó ṣeé ṣe kí gbogbo ọ̀rọ̀ yìí kó má tiẹ̀ dọ́dọ̀ yín. Àbí lẹ́yìn ìgbà tí a ti pè yín yẹn, awuyewuye tún wáyé?
Ah, rárá sà, kò síjà.
Kò sí wàhálà.
Ẹ dákun, sẹ́rí ní tó tún fẹ́ farajọ́ tó fi jẹ́ pé dandan mo gbọ́dọ̀ mú padà lọ ìlú wa. Ẹ mọ̀ pé ipò tó wà yìí, ọkùnrin kan ló ń sábàbí rẹ̀, èèyàn Babájídé. Èkó hàn náà ló náà sì wà. Àtìgbà tó sì ti wà lẹ́kọ̀ọ́ àmàdírẹ́sì rẹ̀. Eléèbú kúta ní ó fún aládírẹ́sì, ó tó fún àkékọ́rí ẹni tí nǹkan rí ewu tí ó ṣòfò dàńdọ́kọ̀ pàtẹ́lẹ́lúwé ọkọ̀ lù tí bá lọ jalè lórí. Kò fún aládírẹ́sì. Mo sì wò pé tí n bá mú lọ sí ọ̀dọ̀ wa lọ́hùn-ún, bóyá ọkọ rẹ̀ ọ̀bá tiẹ̀ wálé, ọkọ̀ sájà bọ́ lórí igi, ó náà mọ̀lẹ́bí. Ní bá fojú kanra wọn, ẹnu ń fàyàwó lé àwọn mọ̀lẹ́bí ọkọ ẹ̀ lọ. Tó bá sì tọkọ náà lọ wálé, wọ́n jọ máa bára wọn lọ bùgbé rẹ̀.
Daddy wa, ẹ wò, tó bá yẹ pé torí ìyẹn ni, ẹ má ò lè dààmú jìnnà rárá. Comfort rè ó wà lẹ́kọ̀ọ́. Ọkọ ẹ̀ tá à ń sọ yìí náà, òun náà ti dé sẹ́kọ̀ọ́. Ọlọ́run á ṣe àwọn méjèèjì á pàdé ara wọn.
Daddy, ẹ wò, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo ò ní ṣe irú ẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́, ẹ má mú àǹtí Comfort lọ. Mo dẹ̀ ń promise yín pé èmi màá máa ṣe gbogbo iṣẹ́ inú ilé ńsìn, mi ò ní jẹ́ kán ṣe wàhálà. Ẹ mọ ọmọbìnrin tó mú wa wá sí abúlé yín gbà yẹn. Mo máa lọ bá àwọn tí ọmọbìnrin yẹn ń ṣiṣẹ́ lọ́dọ̀ wọn. Màá ní kànjọ́ kán jẹ́ kó máa gbé lọ́dọ̀ wa, so a lè máa dá wọn lára yá. Ẹ má bínú.
Mo sún dìde. Wọn náà mọ̀ pé ò lè ṣẹ̀mí láéláé. Dìde.
Bàbá obìnrin sọ̀rọ̀ nù.
Ọmọ ìparí, ó ti lọ kú lọ parí, ọmọ tó fi lè mú mi. Ọmọ ìdí kọ́ kí sí lọ.
Ṣé máa jọ báyìí?
Wọ́n jẹ wá.
Ó ga o, ah ah, Sisi abúlé, báwo ni? Ṣé wàá òkè? Ah ah, ṣàlàáfíà ló dé. Èyà pẹ̀lẹ́, ṣó ṣàwà òkè?
Àǹtí kọ̀ọ̀kan.
Ẹ wọ́n wà o, ó wà ń bẹ̀. Ṣé wàá òkè? Ó dẹ̀ ní nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi. Ẹ máa sọ pé mi ò jẹ́ kí ara ẹ̀ sì dídì. Ṣùgbọ́n máa bọ̀ pẹ̀lẹ́. Ah, ṣé wàhálà yìí ti pọ̀ jù nínú?
Àwọn aṣọ ìgbàlódé tí wọ́n máa ń wọ̀ lẹ́kọ̀ọ́ rè ẹ, bẹ́ẹ̀ bá wá ra méjì, ń fún yín méjì sí. Bẹ́ẹ̀ náà bá wá ra méjì, ń fún yín méjì sí.
Èló wà ní títà rẹ̀ gan báyìí?
Múrí 5 nìkan kan.
Mẹ́rin lèmi ó rà torí mẹ́jọ báyìí ni wọ́n fi.
Ẹ kẹ́ ẹ tó tú aṣọ òun kalẹ̀. Mo gbọ́ pé àwọn aṣẹ́wó tí wọ́n tẹ̀lé mi látẹ̀kọ́ níjọ́sìn, wọ́n wá, wọ́n láwọn ó gba àdírẹ́sì ìbá òbọ̀dà Babájídé lọ́wọ́ yín.
Ẹ wá gbà mí, àwọn ọmọ ọ̀ràn ni wọ́n máa wá lóòótọ́. Èmi ò ní fún wọn o, kí wọ́n fi ànábì kí wọ́n fi bẹ Ọlọ́run ìní fún wọn, àdírẹ́sì náà sì ń bẹ lọ́wọ́ mi.
Ó bẹ́ẹ̀ tí ẹ rí o jàre ọ̀rẹ́ mi, ó gbọ́dọ̀ fún wọn.
Lóòótọ́ ni o, ẹ mọ̀ fún wọn, ẹ mọ̀ fún wọn. Àmọ́ ihun tí ń kan mí lómi nínú wípé àwọn ọmọbìnrin Èkó yìí, bọ́kùnrin ò pè wọ́n, wọ́n pọ̀ ọkùnrin fún ara wọn. Ṣé wàá rí i pé ó yẹ kí gbogbo wa máa sọ òun ọkọ àfẹ́sọ́nà wa lọ́wọ́ lẹ́sẹ̀?
Òótọ́ mà ló sọ. Ṣùgbọ́n báwo ni ti sí ẹ̀wà gbà mí? Babájídé ń bẹ lẹ́kọ̀ọ́, èmi ń bẹ lóko, báwo ni ti ṣe ra mi?
Iyùn ò lè Ẹ fún mi ládírẹ́sì bọ̀dá Babájídé, ẹ wá kọ ìwé, ẹ wá sọ nǹkan tí ń bẹ lọ́kàn yín sínú ìwé yẹn, ẹ wá fún mi. Èmi ò wá lọ sọ́dọ̀ bọ̀dá Babájídé lẹ́kọ̀ọ́. Bí n bá wá sí mọ́lé wọn tán, n wàá máa lọ bẹ̀ lóòrèkóòrè. Bí n bá wá kófìrí obìnrin kankan lọ́dọ̀ wọn, ń kèkó wá sọ fún yín lábúlé. Bí bọ̀dá Babájídé bá sì ní ohun tí wọ́n sọ, wọ́n fi rán mi sí yín ló bá tán. Lábàsílẹ̀kùn mọ́ wá síbi ní.
Wo, ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Ṣùgbọ́n èmi ò wá mọ̀ wíwí kọ́.
Èmi náà ti ń ro, ọ̀rẹ́ mi, n ò mọ̀wé kọ́.
Èmi náà mọ̀wé kọ́. Àbí bó láti wá sí báyìí?
Mo ti mọ ohun tí wọ́n ó ṣe. Ń lọ lódì kejì lọ́hùn. Ọ̀rẹ́ mi kan ṣẹ̀ṣẹ̀ dé ní láti Ìbàdàn. Ó mọ̀wé kọ́ dáadáa, yóò bá ń kọ́. Bá ti wá di lọ́la ní ọ̀sán ọ̀la, kó padà wá gba àdírẹ́sì ọ̀hún.
Irọ́ o, ọ̀sán ọ̀la ti pẹ́ jù o. Ń padà lọ Èkó o. Ẹ ṣe jẹ́ kí gbogbo wa kúkú jọ lọ sọ́dọ̀ ọ̀rẹ́ yín. Bàbá wa dé, ń wà ká sọ fún yín.
Ó dáa báwọn. N ò kúkú níṣẹ́ kan tí mo fẹ́ ṣe fún ìyá mi bí mo ṣe wà yìí, ṣùgbọ́n o, ẹ tẹ̀lé mi délé, n ó dágbére ká tó jọ mọ́ ọ lọ.
Ó sì ti dá ìwọ gbẹ́rù wọlé ká tètè mọ́ lọ kóró tó kàtàrí.
Good afternoon. Ẹ káàsán. How are you? What can I do for you? Where are you coming from? Who are you looking for?
Oh, sorry, sir. Kò gbọ́ English language, but Àríkẹ́, wọ́n ní pé ta la béèrè, ibo la ti wá.
Ah, bàbá, àti Ayédáadé ni mo ti wá, bàbá.
Ah, Ayédáadé. Má bínú, my dear. Sórí ní gbogbo Ayédáadé yẹn, àwa mẹ́ta péré la kàwé ń bẹ̀. Èmi, my very self and my cousin pẹ̀lú máa nǹkan báyìí tó di headmaster nìbàdàn báyìí. Lẹ́yìn yẹn, kò tún sẹ́lòmíì tó kàwé mọ́ ní Ayédáadé. Kí ni mo lè ṣe fún yín o?
Bọ̀dá Jídé la béèrè. Àdírẹ́sì tí wọ́n filẹ̀ ní abúlé la tọpasẹ̀ rẹ̀ débi.
Okay, Jídé àbí? All right. For introduction, my name is Professor Gbadegesin Arileyanka. This is my castle of knowledge. No mosquito, no snake, very beautiful environment. Ṣé kìí ṣe pé Jídé ti tàn yín jẹ pé òun lówó lọ́wọ́? Kò lówó lọ́wọ́ o. Nánà kò sí lọ́wọ́ ẹ̀ bó ṣe wà yẹn. Ọlọ́run kò tiẹ̀ níṣẹ́ lọ́wọ́. Ó ṣẹ̀ lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi kan lénìí la ó wáṣẹ́ lọ síbẹ̀. And the first 6 months salary tó bá gbà, èmi ló máa kó fún owó gbèsè tó jẹ mí nìyẹn, nítorí èmi ni mò ń bọ̀, ilé mi ló ń gbé, oúnjẹ mi ló sì ń jẹ. Yes, Èkó ò gbọ̀fẹ́ mọ́ sìn, àbí òye ẹ̀?
Sir Professor Gbadegesin, ẹ jọ̀ọ́ sir, ṣé ẹ lè fún mi ní nọ́mbà Jídé?
Ah, it's okay, but Jídé ò ní fóònù. Sí, Jídé ò ní fóònù. Nǹkan tí mo lè ṣe ni pé mo máa ń allow rẹ̀ láti receive phone call látọ̀dọ̀ mi ń bí báyìí lórí special phone mi, àbí òye? But èmi ìbá kan tiẹ̀ sọ pé kí n pè ẹ́ tí Jídé bá dé later today. But oṣù ti dá sí méjì, ẹ̀ẹ̀kan péré èmi dẹ̀ máa ra credit, mo dẹ̀ ti lo credit oṣù yìí tán. But má worry, o sì lè fi nọ́mbà ẹ sílẹ̀. Tó bá di next month tí mo bá ti ra phone, I mean, tí mo bá ti recharge phone mi báyìí, má kàn pé ẹ everything á dẹ̀ máa lọ wà kàn, àbí òye bó ṣe wà nìyẹn.
Sir, ẹ gba owó yìí. You can recharge your phone. Kẹ́ẹ̀dẹ̀ bá mi pè.
Eléyìí kẹ̀, ó mọ nǹkan tó fẹ́ ṣe yẹn, ọmọdé fẹ́ kí n change, ó fẹ́ kí n change principle mi nìyẹn o. Màá dẹ̀ break ẹ̀ nítorí tiẹ̀, because eléyìí tó wà yìí, ó ra credit oṣù 6.
Number mi is 080292656.
Jọ̀ọ́, eléyìí ò fẹ́ rush rárá, it's a special phone, so wàá rọra máa pè é díẹ̀ díẹ̀ so that a lè enter rẹ̀ gently.
Àbí òye ẹ, my dear?
Okay, sir. Thank you. 080 29 26 56 96.
Mosúnmọ́lá. Ah, that is a beautiful name. Mo sún yẹn gan-an ló lọ sún mi. In fact, òun ló fẹ́ sún mi kí n break principle mi báyìí. Alright, Mosúnmọ́lá. That's alright. That's alright. Mo ti save ẹ. Máa dẹ̀ pè ẹ́.
So tó bá ti sọ fún Jídé pé Mosúnmọ́lá, àbúrò Comfort tó jọ wá sí ìlú Ayédáadé like 4 months ago. Cherry, this is BlackBerry Blue Javelin. Tẹ bá wá jíṣẹ́ tí mo rán yín dáadáa, máa ra BlackBerry Bold 2 fún yín.
BlackBerry. Ah, wàá, in fact, ọmọdé ìfẹ́ bà mí jẹ́, ó fẹ́ kémi náà máa pímpín.
It's ping ping. Pingy pingy.
Pink, whatever you see, nígbà tí wàá gbogbo yẹn ò sí, but it's okay, it's okay, no problem.
All right, sir. Thank you so much.
Ah, no, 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 no. Ah, ẹ lè lọ báyẹn. Ah, no, ẹ lè lọ báyẹn. Mo ní láti entertain yín, àbí òye, mo láti ṣe yín lálejò. Time ju bíi 12 lọ wáyé sìn. Màmá tó ń ta mineral nísàlẹ̀ ilé mi bí báyìí, ó lọ sọ́jà. Ẹ kàn máa rọra ní sùúrù díẹ̀, bí ìgbà tó bá máa fi tó 8 o'clock lálẹ́, adé máa lọ ra mineral. Mineral, ẹ máa lọ sílé yín gbà yẹn.
Sir, ṣe nígbà tá à ń bọ̀, a mú mineral. In fact, a mú tó mẹ́jọ mẹ́jọ. So well,
Mineral mẹ́jọ mẹ́jọ.
All right, thank you, sir.
Ẹ fẹ́ kí jẹ̀díjẹ̀dí pa yín ni.
Thank you so much, sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pè mí, sir.
Ok, ẹ dẹ̀ reduce mineral tẹ́ mu yẹn o. Abẹ́ mọ̀ pé ṣúgà ni, diabetes ló máa pa yín tí ẹ bá ṣọ́ra.
Ó ṣe really ṣẹ̀ mí gan. Báwo ló ṣe máa rí ọmọge bí irú tèmi lẹ̀? Ó wá ń sọ pé Comfort arúgbó yẹn ló fẹ́. Ṣé mi ò tí ì show ẹ ní enough love láti mọ̀ pé mo truly love ẹ ni? Ó ṣẹ̀ mí o.
Ọ̀sùn, mi ò ṣẹ̀ ẹ́ rárá rárá. Now let me tell you. Ojú àbúrò Comfort òun ni mo fi ń wò ẹ́. Gbogbo ìgbà tá a fi wà lábúlé yẹn, èmi àti Comfort àtijọ́ ń bọ̀rọ̀ fẹ́ wa bọ̀. Débi tó yẹ pé ìgbà tí n kúrò lábúlé, tí n lọ sí iléèwé lábúlé kan nìbàdàn, ibi tó le dé, tá a bá ṣe ń gba holiday báyìí, máa máa sáré bọ̀ lábúlé nítorí kíni? Torí ọ̀rọ̀ Comfort náà ni. Ó kàn di ọjọ́ kan ni wọ́n ní Comfort ti lọ sékòó, and for over 12 years mi ò fojú mi báyìí, mi ò fi kan Comfort, àfìgbà tí wà á ti ẹ fi wá sọ́dọ̀ mi yẹn. And ever since that time, the love has been, you know, it's been rekindled. And ó mọ nǹkan tó tẹ̀ wá wà very very special about it ni pé I met her as a virgin.
Enough! Enough! Kí ló dé náà? Ṣé mo mọ nǹkan tó ṣẹlẹ̀ sí ni? Ẹ ìwọ ò mọ̀ pé bó ṣe wà yẹn lákìrì bòtò lásán lásán ni.
Lákìrì bòtò? That's impossible.
Ó possible, ó possible dáadáa. Ọkùnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ó ti date Comfort, kò dẹ̀ sí èyí tó lè penetrate into her. Wọ́n jókòó yẹ wa wípé bàbá ẹ̀ ti ṣe nǹkan kan sí lára tí èèyàn kankan ò fi lè penetrate into her. Jẹ́ kí wọ́n á sọ nǹkan fún ẹ. Sórí nǹkan tí wà àti Comfort ṣe ní abúlé, àṣekágbá ètùtù tó ń ṣe fúnni láti yọ kínní yẹn kúrò lára ẹ̀. Jọ láti gbà yẹn, ṣówó ẹ̀ sọ̀rọ̀ náà, ṣó pè ẹ́? Ó ti wà lọ́dọ̀ ọkọ ẹ̀, ó ti lọ sọ́dọ̀ ọkọ ẹ̀. Kí ló ń pè bọ́ yẹn náà? K ẹ̀kọ́ kan gan ló máa wá sọ́dọ̀ wa, and she's gonna be getting married soon. And listen and listen well, I am not Comfort sister. Ọmọ ọ̀dọ̀ wa ni Comfort, ó kàn ń gbélé wa, ó ń help wa ni, house help wa ni, maid servant.
Is that so? Àwọn èèyàn lè ṣá. Wo sórí gbogbo ìgbà tí ìwọ fi wà lábúlé tí mò ń kọ́ ẹ ní àṣà àti ìṣe wa ní Yorùbá. I never thought you could pick lightning.
Máa gbádùn ọ̀hún ibi tó dáa.
Prof, ṣé pé ẹ lè ṣe, ẹ lè entertain àlejò mi? Ẹ rántí pé Èkó ò ní bàjẹ́ o.
That's right, ó bàjẹ́ tì. Máa gbádùn. So, sorry. And I hope that my BlackBerry is here.
Ó wà níbí, sir.
Ọ̀dà. Ah! Orí ẹ pé BlackBerry. BlackBerry.
Pé.
Jídé, I love you. Ṣorí ní Èkó ń bí, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ tí obìnrin bá lọ approach ọkùnrin. It's no big deal here in Lagos.
That's right. That is, if mountain cannot move to the prophet, the prophet can move to the mountain. Very simple.
Ẹ wo, ẹ wo, Prof Mosun, nǹkan tó bá mi ń sìn gidi gan kọ́ nìyẹn. Right now, nǹkan tó bá mi, mo need iṣẹ́ and that's all.
Is that the problem? Then I'll get it fixed.
Orí ń sìn àbórí ṣe orí ń sìn blackberry ló ń dá ìwọ̀n lọ́wọ́ tèmi. Oríire ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn, àbí òye? Enjoy yourself.
Àlejò ńlá, báwo ni? Pẹ̀lẹ́ sí lọ́la. Hello, young man. Àmà kí n rí wú lọ́sàn-án, ṣé ò sí mo rí ẹ lénìí?
Bọ̀ ń kúṣẹ́ mi ò kí wá kí yín náà tẹ́lẹ̀ ni.
Ọdún wo ló ti débi gbẹ̀yìn?
Bóyá mo gbé school holiday, everything.
Kí la rí gbọ́ o?
Nothing really. Nǹkan méjì ni mo wá bá yín fún sir. Firstly, mo wá introduce ọkọ àfẹ́sọ́nà mi sí yín.
Ọkọ àfẹ́sọ́nà ẹ̀? Mùsùlùmọ́lá. So ìwọ àti dádì ẹ̀ ń dára tó tó ìwò lẹ̀ jẹ́ kí n gbọ́.
Ah, ẹ wo, rárá uncle, mi ò tiẹ̀ tí sọ fún wọn, but mo kàn decide àti sọ fẹ́yìn ni surprise mo fẹ́ kó jẹ́ fún wọn, mi ò dẹ̀ fẹ́ kó mọ̀ o.
Ẹ alàgbà, kí lorúkọ?
Jídé lórúkọ mi, sir.
Jídé. Bàbá Jídé, what a nice name.
Ẹ ṣé gan sir.
Ẹ kí ni kejì?
Mo fẹ́ kí ẹ bá mi wáṣẹ́ fún lọ́dọ̀ yẹn ni sir. He's a good man, àti wípé ilé rẹ̀ ló ti wá. So since today ti relocate wá sí Kòǹsìn, so mo kàn fẹ́ kí ẹ bá mi wáṣẹ́ fún sir.
Ìyẹn ò kí ń ṣe problem. Tó bá ti wá fún interview, tó bá dẹ̀ ti fi tinú position yẹn, àrò àfi síbẹ̀, inú àdẹ́dùn.
Ẹ ṣé gidi gan sir. Ẹ ṣé gan sir.
Ah, Mr. Jídé, kí ni discipline yìí o?
Economics ni mo ṣe, sir. Second class upper.
Àyẹn náà wọlé, kò sí problem. Lọ́la ẹni tí ó mẹ́wàá síbi. Nǹkan kan tó kàn wá ń bẹ̀ ni pé wọ́n máa ń báyàn wáṣẹ́ ni, wọn kì í báyàn ṣe. Tí a bá gbà ẹ́ ṣiṣẹ́ tán, tó bá ṣe nǹkan tó bá wú wa lórí, àwọn náà jẹ́ kó mọ̀ pé sky is not always the limit but the starting point.
Mo promise I ò ní disappoint yín. Ẹ bọ uncle, ìgbà wo ni kó wá bẹ̀rẹ̀ iṣẹ́ sá?
Kò sígbà tó bá fẹ́ kó bẹ̀rẹ̀ tí ò bẹ̀rẹ̀. Sórí Mọ́súnmọ́lá tó ń wò yìí, ọlá ọmọ tó jẹ́ ọmọ ní lọ́dọ̀ mi, mi ì gbọ́dọ̀ kó yẹn kéré. Tó ti yẹ báyìí sìn, òun ti dá mi síwájú, wọ́n kàn máa tẹ̀lẹ̀ tútù lókù.
Thank you, sir.
Ẹ ṣé gan sir, ẹ ṣé.
Ẹ jẹ́ kí n ṣe lálejò.
Ah, irọ́, mo tẹ̀ ti wà alright right, sir.
Ah, màá ṣe lálejò.
Ọkọ ẹ̀wò mi á jẹun tó.
First time tí wọ́n wá sí gbọ́dọ̀ ìwọ tí wàá wọ kitchen. Àlejò tí mi òun dẹ̀ ni máa ṣe lálejò.
Láyé. Ẹ àwọn kù kì í gan ẹ kọ́ dáná fún mi o.
Whenever you need it, whatever you feel like it's but you breathe.
Wa ló dára jù, àṣà wa ló gbayì jù. Ẹ̀tọ́ mọ̀ yìí nípa ìṣẹ̀ṣe, ìṣe wa ló dára jù.
Ẹ káàárọ̀ Sisi Èkó. Èyí tẹ́ tún wọ̀ láàárọ̀ yìí máa tó ga. Orí ìwà tí mo sún lẹ́nu ọjọ́ mẹ́ta yìí máa wà jù.
Àwọn ni wọ́n ra aṣọ yìí fún mi o. Ẹ rí i pé ó bá ń lára mu.
Ah! Ó bá mu.
Ẹ ṣeun o.
Sọ kò séèyàn tó lè yí padà. Ṣebí mo sún tó kórìíra ẹ̀ gan-an tẹ́lẹ̀ ló wá dẹni tó ń tọ́jú ẹ̀ ń sìn.
Bẹ́ẹ̀ ni, látìgbà tí wọ́n ti dé látàbúlé wa, òun ni wá wọ́n ti yí padà sí o. Ìwà tí wọ́n mọ̀ ń wò tẹ́lẹ̀ òun, ìwà àkẹ́bàjẹ́ àti ìgbéraga ni. Ọmọ Yorùbá gbọ́dọ̀ mọ òfìfẹ́ hàn. Ìwà ìkónimọ́ra, ọ̀yàyà ṣíṣe àti ìwà pẹ̀lẹ́. Òun ni Olúgbọ́n fi sáyé tí ilé ayé fi ṣe é gbé. Òun náà ni Àrẹ̀sà lò tí orúkọ rẹ̀ ò fi parẹ́ láéláé. A mọ̀ pé ìṣe wa nílẹ̀ Yorùbá òun ní ìgbésí ayé tó péye.
Wa ló dára jù, àṣà wa
Ẹ kú o. Wo, ìwọ lọ tún sí túrùmù ìsàlẹ̀ ṣe.
Wa ló dára jù.
Ẹ kó sẹ́wọ̀n, ẹ lè ṣe fashion parade fún mi.
Ìwọ ṣọ́ wa.
Èmi sì àgbọ́kànlé mi. Òní mo ṣe pinnu. Tóra ṣe wá, tí jí bá lè jí, gbogbo èmi ni, títí ayérayé. Màdúró gbọ̀n ìgbà, ọ̀pá márùn-ún, àfi tí ipá pín, tó bá jẹ́ ohun tó bá. Nínú ewu ńlá, bàbá yẹn mi ṣe, bàbá mi mi lélẹ̀ ọ́, tó bá jẹ́ ohun tó fẹ́, gbogbo ọjọ́ ayé mi, ìpinnu tí mo ṣe, omi lè rí mi, tó bá jẹ́ ohun tó bá.
Hope you understand what she means, y'all. She's in love with you. Come on, come on, come on.
Níbi tí lójó, nínú ewu ni, èmi sì àgbọ́kànlé mi. Òní mo pinnu. Títí
Ìfẹ́ mo rí o, mo ti rí tòun mi. Ìfẹ́ mo rí o, mo ti rẹ́ni tòun mi. Ẹ fi mí sílẹ̀, ẹ jẹ́ ń bẹ́ni tí mo fẹ́ lọ. Ìfẹ́ mo rí o, mo ti rẹ́ni tòun mi. Mo ti rẹ́ni tí mo fẹ́. Ẹni tó ilé ayé mi padà sí rere. Ẹni tó fi ìṣe wa hàn mí.
Jọ pé uncle ti bẹ̀rẹ̀ sí ní fún mi ní full salary. Lẹ́nu tó sọ pé probation mo ṣe wà, wọ́n tiẹ̀ tó sọ fún mi pé tó bá máa fi tó next month, àwọn máa increase owó. Èmi mo believe ẹ o, ṣòro mo máa fẹ́ kó bá mi dúpẹ́ gidigidi gan ni.
Mi ò ní láti dúpẹ́. Ọkọ mi, there is nothing tí wọ́n lè ṣe fún mi. Ọkọ mi, àwọn kókó àti
Ọ̀rọ̀ ni.
Baby, ó tẹjọ́ ó tẹjọ́ ká sá lọ sí Amẹ́ríkà. Ká máa rí ibẹ̀. Tá a bá máa fi padà dé, àwọn àti
Ẹni tó ilé ayé mi padà sí rere.
Mo mọ̀ pé àwàdà ló ṣe.
Ẹni tó fi ìṣe wa hàn mí.
Ṣé kò serious pẹ̀lú nǹkan tó ń sọ? Pẹ̀lú gbogbo àṣà àti ìṣe wa nílẹ̀ Yorùbá ti kọ́ ẹ̀. Kò jọjú kí obìnrin sá lọ. Kọ́ irọ́ ṣó ti rí nǹkan tó wà mẹ́rin ní kí ọkùnrin kó kó àwọn ará ilé ẹ̀, kó wọn lọ sí ilé obìnrin, kó lọ dáná, kó fẹ́ ní ṣùlọ́kà. Kódà kódà.
Ẹ fi mí sílẹ̀, ẹ jẹ́ ẹni tí mo fẹ́ lọ.
Ọlọ́run má ṣe wọn, ó máa yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mọ̀súnmọ́lá ni ẹ mo ná pé Mọ̀súnmọ́lá máa ti dà sílé yìí.
Ó ní Olúwa. Mo dẹ̀ ń wò tí ìyanu oníṣẹ́ àràbà lọ́lọ́run. So gentle. Kò ń fàjọ, kò ń ṣagídí, kì í búyàn. Oníṣẹ́ àrà lọ́lọ́run ọba.
In fact, ó yá yín sọ ju èmi gan fúnra mi lọ. Because ó ti pẹ́ tí mo ti ń ṣàkíyèsí ọ̀rọ̀ àwọn obìnrin. Ó dà ní pé ó ti lọ́mọ kan tó make it happy níta. Ṣùgbọ́n ṣá tó bá dé máa béèrè.
Àbá máa dúpẹ́ tó bá rí bẹ́ẹ̀.
Òótọ́ ni mọ́mì o, ó kàn dàbẹ́ ni pé inú ilé ìkọ́ ni mo wà bí oṣù 3 sẹ́yìn. Mo tún àti Àríkẹ́ nìkan náà iṣẹ́ nílé. Kódà kó bá dàbẹ́ ni pé mi ì rí nǹkan ṣe, agídí gan mo fi wá nu ilé. Mo sọ á tún fún mi lówó, á ní kí ra àwọn nǹkan tí màá lò tí mo bímọ. Mọ́mì, ọ̀rọ̀ ìfẹ́ ni lóòótọ́. Ọlọ́run á ní ìyá wọn àti ọkọ ẹ̀. Ọlọ́run wọlá bínú mi ṣe dùn tó lónìí. Á jẹ́ kí èmi àti Babájídé láìpẹ́.
Ọ̀pọ̀
Ẹ bí wá.
Owó ti tó, ti tó, ti tó, ti tó má sùn. Ọlọ́run á jẹ́ ká rí Babájídé. Wọ́n náà mọ̀ pé àwọn gbìyànjú nílùú. Wọ́n bá yẹ tí ẹni tó ń bọ̀ lẹ́kọ̀ọ́, wọ́n á rántí ẹ̀ ti lọ.
Mi pẹ́ jù, ó kò dàbẹ́ ni pé èmi nìkan ló ń gbé ayé mi.
Ẹ máa lọ sókè. Lọ sí òkè.
Ẹ bá mi wá. Ẹ bá mi wá.
Àǹtí, èmi ló dé tẹ̀ ń sunkún? Kó mo dákálà bóyún mọ́ sunkún àbí mo ronú. Kí ló dé?
Àríkẹ́, ṣòro ilé ayé mi ò wá tẹ́kù. Mo bí mo ṣe wà mí ní pẹ́. Babájídé tó fún mi lóyún kì í mọ ibi tó wà. Kódà òun kò mọ̀ pé òun fún mi lóyún.
Èmi lérò wípé Mọ́sún àti bọ̀dá Babájídé ni wọ́n ń fẹ́ ara wọn.
Rárá o, kò rí bẹ́ẹ̀ o. Kúrò ní Babájídé ṣe mú mo sùn. Oṣù kan tá a lọ sábúlé wa ní Babájídé sùn obìnrin tí mo fi lóyún. Wá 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 títí bí o rí. Ó rí pé ìyà jẹ mí báyìí. Ó rí pé ìyà jẹ mí.
Tóun tẹ̀ ń sọ yìí sì dá yín lójú?
Ó dá mi lójú. Nígbà tí mi kì í ṣe kókó, ṣé mi wà ní mẹ́tò fún mi?
Ó dá ní.
Mr. Sodiq, ẹ jọ̀ọ́, ṣé ti bá wa sọ fún àwọn ọ̀gá ẹ̀ pé ó máa mú wa délé?
Ah ah, kò le tó yẹn. Ìjẹta gan-an ṣe kó wọn dé, wọn ẹ̀ tí ì lẹ́nì kankan tó máa wà lọ́dọ̀ ẹ̀. Ó kàn jẹ́ pé ẹ máa san àwọn owó díẹ̀ díẹ̀ fáwa, dẹ̀ máa kọ́ bọ̀wé. Tẹ́yìn náà bá dẹ̀ lè fi ìpẹ́ fẹ́ mu sọ́dọ̀, ajẹ́pàrà léwájà nìyẹn.
Oh, God forbid. Nah. Anyway, ẹ ṣé gan ni. Ẹ̀yin dẹ̀ má worry.
Ẹ̀yin ọmọge mẹ́ta láti Èkó, ọ̀gá jù ìṣẹ̀lẹ̀ dàbí òòṣà mẹ́ta tó wà lẹ́kọ̀ọ́ lé. Ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́, ẹ kúrìn náà. Ń bọ̀ lọ́wọ́ dà o.
Ẹ gbàgede Ayédáadé là ń lọ.
Ayédáadé lé àárín abúlé lọ́hùn.
Bẹ́ẹ̀ni bàbá.
Ẹ mọ̀ bọ́, á gbé yín débi tá a bá gbé yín dé.
Èyí lẹ máa gbà mẹ́tẹ̀ẹ̀ta.
Ẹ á gba 50 50 naira. Kí ló ṣe sóun lẹ wá tọ́jú lábúlé ni?
Wọ́n bá gbowó wọn lónìí.
Àlọ́ òfin lówó.
Wọ́n gbé wa dáàrin ìlú.
Dákun, má bá ń bẹ̀yàn.
Kí lẹ ṣe?
Má bá ń bẹ̀yàn.
Kí lẹ ṣe?
Ah, Adékòdé.
Ẹ gbé wa dáàrin ìlú ni.
Njẹ́ ò lọ lọ náà?
Ẹ gbé wa dáàrin ìlú.
Njẹ́ ò lọ lọ?
Ní kíni?
Ibo lọ dé sí lẹ́kọ̀ọ́?
Lémi Ní kíni?
Ọ̀fẹ́ pété kó fáwa. Lẹ́kọ̀ọ́ tí wọ́n lọ tó jẹ́ bàbá lójú rẹ̀, Adékòdèrè tó wá jàjà wá sábúlé tó fẹ́ mọ́ bùgá lójú àwọn èèyàn, bàbá tiẹ̀ bùgá sáwà lọ bùgá sí nípa pé ká lọ Èkó àbí ká dẹmọ lẹ́kọ̀ọ́. Oríṣiríṣi Èkó ló wà. Èkó kan wà tó jẹ́ pé ìsàlẹ̀ Èkó, Ọ̀fìn, Láfíàjì títí ó fi dé sàlẹ̀ Èkó lábẹ́ bíríìjì ibẹ̀ làwọn ọmọ ìta ibẹ̀ ní á pín sí. Tọ́rọ táwọn gentility of a tiger ó de kó yìí ní Victoria Island lọ́hùn, ibẹ̀ ló gbélé tí rí wọn. Àmọ́ láwa Èkó tí alẹ́ kò ti Fáṣọlá abẹ́kò ti Tinubu ìyẹn gangan lè kó Èkó Ẹ̀yọ̀. Tọ́ ọ bá kú ò lẹ́kọ̀ọ́ tó o dé dò tó o fẹ́ jáde sọ́tọ̀, ò ti kú ò lẹ́kọ̀ọ́.
Kí ni ṣe yín? Ẹ má mọ̀ jápa yóò yọ bọ̀.
Èmi mọ lápá, èmi mọ lẹ́sẹ̀.
Hey, local champion, are you sure this place is not deep?
As in, ṣé kò jìn?
Ọ̀ kò jìn rárá, kódà ẹ lè wẹlẹ́ gbogbo bẹ ohun tí ó sì sí ohun tí ó mú yín.
Auntie, snap me up. No, don't touch me.
Mo mọ̀ pé kò fẹ́ràn mi, ó kàn fẹ́ ṣiṣẹ́ lásán ni láti gba Babájídé mọ́ àǹtí Kọ́kọ́ lọ́wọ́. Ah, obìnrin Èkó yìí mọ̀ burú o. Amúnisẹ́ Ọlọ́run máa ń mú sùn yìí. Èmi àti ẹ̀jọ̀ ọjọ́ ọmọ abúlé kan náà yìí fojoojúmọ́ nítorí Babájídé. Bẹ́ẹ̀ wọ́n ní Mosún àti Babájídé ń ríra wọn. Òòṣà alájọ ẹ̀ ó bínú bí n bá lè ṣe nǹkan kan lórí rẹ̀. Òní yìí gan-an ní fọgbáyọ̀ gan. Ń tú gbogbo àṣírí yìí ni. Ní ìdá gbogbo aṣọ òsì rẹ̀ tó òní ìgan ní ìdá padà.
So ọmọge, yàrá tó máa sùn ni kò feel free and self comfortable. Then 20,000 naira ni ó fi ṣe anything tó bá wẹ̀.
Ẹsẹ̀ ẹsẹ̀ wọn.
Ọkọ mi, mo fẹ́ rán ẹ lọ sí abúlé yín lọ́la. Mo fẹ́ lọ mi gba àdírẹ́sì Babájídé. Tó bá dé abúlé yín, ọkùnrin tó máa ń pè ní Àwẹ̀lé, Àwẹ̀lé, ẹ gba àdírẹ́sì yẹn lọ́wọ́ ẹ̀. Sórí tó bá lè ṣe fún mi, ọ̀rọ̀ mi àti ẹ máa wá wọ̀ ẹ̀ máa wò bó ṣe máa rí ni, kò sẹ́ni tó máa lè rà nǹkan kí nǹkan tó bá fẹ́, tó bá bẹ̀rẹ̀ máa ṣe fún ẹ. Ṣé o ti gbọ́?
Ẹ ìgbà yín ṣe ládùúgbò owó tẹ kó fún mi ń ṣe ń ṣe.
Ike pé ṣo mọ̀ pé Àǹtí Comfort ti lóyún? Ẹni tó dẹ̀ fún un lóyún ó ti sá. Ṣorí ìṣẹ̀lẹ̀ yóò dẹ̀ máa ń ba Àǹtí Comfort ní gan-an. Ṣorí tó bá ti wá rí Àǹtí Comfort, wọ́n béèrè lọ́wọ́ wọn pé ta ló lóyún nínú wọn, àbí ọkọ wọn máa wá mú wọn. Torí tó bá bẹ́ẹ̀ tó bá rántí, wọn lè máa sunkún bí wọn, torí tí mọ́mì bá gbọ́, gbogbo ìgbádùn ẹ̀ nínú ilé ó dùn ẹ̀wọ̀n. Tó bá ti wá dé abúlé yín lọ́la, kí ọmọbìnrin Àwẹ̀lé yẹn mọ̀ pé ọ̀dọ̀ wa.
Ọ̀dà ẹ ṣé gan. Ẹ ibi tẹ́ ẹ̀ rán mi dé.
Ó ṣe, you know what you're gonna do now? Just come. Fífi, ṣùgbọ́n.
Ẹ ṣeun.
That's the toilet.
Ẹ ṣeun. Wọ́n ti mo ti bá wọn gba ti bọ̀dà Babájídé wá pé àwọn méjèèjì ti jọ ń fẹ́ ara wọn.
Ó ní àpàyàn ìwọ ọmọdé yìí. Apààyàn ayé àtọ̀run kò ní o. Ìyẹn ni pé irú ẹ̀ láti ṣe irú tó tó báyìí fún ọmọ jí ẹ kì í ṣọmọ làkẹ́kọ̀ọ́. Ẹni tẹjọ́ ń sùn, tẹjọ́ ń jí, ẹni tẹjọ́ ń jẹ, tẹjọ́ ń mu, tẹjọ́ ń wọṣọ kan náà papọ̀. Nà kí wá ní ìṣe wa, àṣà wa tó máa ń pa bí ọmọ, ṣé ọwọ́ ìgbà ló ti gbélé ní àbọ̀wọ́ rẹ̀ ṣá? Ọ̀rọ̀ yàn sọ yìí fún mi nínú gbogbo ẹ̀ náà. Èèyàn kéèyàn ni ẹ o, ló bá rí ẹ kó wù ẹ dáadáa. Bákà ó gbàgbé pé ohun tá a bá jìyà fún kì í dọ̀dọ̀, tá a bá fara ṣiṣẹ́ fún ló ń pẹ́ lọ́wọ́ ẹni. Ọlọ́run bá nìkan ló ń fún ẹ̀dá ní nǹkan tó ń tẹ̀dá lọ. Ìwọ ò wọ́n ni wàá mú lé ẹ lọ́wọ́ láàlẹ́ òfò lásán ló ń ṣe. Oh God.
Daddy, èmi ò gbọ́. Babájídé jọ sọnù lọ́wọ́ àwa. Èmi tí mo dẹ̀ nífẹ̀ẹ́ jùlọ ni mo rí. So mo dẹ̀ nífẹ̀ẹ́, kò dẹ̀ sí nǹkan tó lè ṣe.
Lóyún fún o, kò lóyún fún o, kò sí ètò kan mi bẹ́ẹ̀.
Gbẹ́nu ẹ sọ̀rọ̀. Ah ah, irú ìwà burúkú wo nìyẹn? Àìtí èkó gbọ́kàn tó jábọ́ láti ẹnu ẹ̀. Irú ìwà máa ń ba obìnrin jẹ́ ń gbòòrò. Ah ah, irú rubbish wo nìyí sí? Níwọ̀n tí obìnrin ṣe máa ń sunkún tó máa ń banújẹ́ tó lórí pé kò lóyún nínú ilé. Ìwọ yẹn gan ló ṣẹ̀wá gbẹ̀yìn tó ń fọkọ tó ń fẹ́. Ah ah, bọ̀ Tọmọlá kò bá má jẹ́ olùmọ̀ olùbá ẹ̀sìn Comfort now.
Ẹjọ́ ẹ̀kọ́ kì í ṣẹjọ́ ẹ̀. Ṣé pé ó ti fàyè lẹ̀ kó ti kú dáa kékeré ni? Wàá mọ̀ pé Comfort ṣe tó máa lépa lọ́jọ́ èní. Àbí ọkọ̀ pé ọjọ́ náà rí bí àná.
Kí ló ṣẹlẹ̀? Kiri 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 dà.
Síbi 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 ní kẹ́ síbi wá síbi ní. Bàbá ní ẹ̀jẹ̀ síbi wá.
Mo ti ń bọ̀ o. Ó yá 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 yá.
Ẹ jẹ́ lọ jẹ́ wíwá.
Mo ti ní bí àwọn ọ̀dà. Ẹ gbà mí o! Ẹ gbà mí o!
Mọ́sùmọ́lá, ẹ kí ló wá wò?
Ẹ gbà mí.
Ó yẹ ẹgbẹ́ ìṣó. Kí ni?
Ẹ jẹ́ fi sí lẹ́nu.
Kí ni? Mo fi sílẹ̀. Where is my
Daddy, ó mà ti lajú.
Ó mà lajú tó tọ́.
Ọkọ mi, Ọlọ́run ṣe o. Gírí ni. Gírí là ń pè bí sẹ́mọ̀ ń ṣẹlẹ̀ lábúlé wa ní bàbá sì ti jẹ́ wíwá ara wọn ò yá. Bí sẹ́mọ̀ ń ṣẹlẹ̀.
Wọ́n lè ṣe ní láti gbé lọ sọ́sìpìtì kan.
Inú ẹ mọ̀ ṣe ìyọnu ní tí ìbọn sẹ́kù lè mẹ́ ò tí yóò pàgọ́ fún tá a fi ṣàgbo fún ara kúrò rẹ̀.
Àgbo ni. Kí ni kí n fún ẹ kó lọ fi kí àgbo náà?
Ẹ̀kúnlé bẹ́ẹ̀ ní ti lọ jẹ́ wíwá tí ara rẹ̀ yà.
Ó ti mọ.
Torí olóògbé ló kọ́ mi bí sẹ́mọ̀ ń ṣẹlẹ̀ lábúlé wa ní kọ́dà fún ara wọn yà.
Gbogbo ọ̀rọ̀ àlọ́. Ṣé ó pẹ́ tí mo ti ń sọ fún ẹ wípé olóore wa? Wà á máa sọ pé ẹ ṣojú abúlé wọn ṣojú pé ó change life mi. Ó dà bẹ́ẹ̀ tí wọ́n bá ti kú dànù ní Comfort lọ́dún yìí. Wọ́n ọmọ lásán ìkejì ajá yìí. Òbí ó sàn jù ṣẹ́ rádàràdà. Sọ fún ẹ níjọ́sí. Sórí tí bá ń kígbe ọmọ má pa mí, ọmọ má pa mí. Tó bá ti yá òbí á yọ̀ǹda ẹ̀ á di ọmọ má. Ẹ orí báyọ̀ ló fẹ́ pa ẹ́ báyìí. Àti tẹ̀bí ayọ̀ ló. Sórí ayé ẹ̀ ló wà o. Kálukú ń ṣayé ara ẹ̀. Tó bá pa tó wá ó wá fúnra ẹ̀. Tó bá dẹ̀ pa fúnra ẹ̀. Kò sí ìtókọ̀ mi pẹ̀lú ẹ̀. Tó bá kú, ayé a máa ṣayé lọ. Ní mọ ẹni nínú kòtò ní tí mo bá ní wọ́n mọ̀ jẹ́. Ọmọ ilé ìyá mi sùn náà.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú. Mo ti dáríjì ẹ́. Mo mọ̀ pé kò lè bínú sí ẹ. Mo fi Ọlọ́run wà mú mi lọ síbi kọ̀ wá. Jọ. Àǹtí mi Comfort, mo bóyá ẹ fẹ́ mo máa mú yín lọ síbi tí bọ̀dà bá. I'm sorry.
Mo súnmọ́ kí ni nǹkan gan tí mo kí lè nǹkan tó ń ṣẹlẹ̀ kò wá ní ọ̀tọ̀ sí èmi ṣó ẹni tó bá rí ẹ tí ó sá ń ja olúwa ẹ kí wọ́n máa bá wọn náà ní kó wá padà tí ẹ sọ fún mi ìgbà wo làṣírí yẹn ò ní. Gbogbo oore tó ti ṣe fún mi mẹ́ta sẹ́yìn mi báyìí yálù àlà ológbò ó ti Jẹ ni àpò ń ṣe tiẹ̀ ní ìlú lọ́hùn, ẹni tí mo tiẹ̀ kọnu sí rárá, ìwọ náà rè ó ń ṣe tiẹ̀. Kí lè ṣe mi? Kí ni mo ṣe fún ẹ?
Ẹ jọ̀ọ́, dáríjì mi. Ó ń ṣe mí àti Comfort, bá mi bẹ̀ wọ́n. Ṣé ìgbà tí mo pàdé yín, gbogbo àṣà ṣe Yorùbá tí ẹ kọ́ mi, mo wá rí wípé àṣà Yorùbá ní ẹ̀. Àti ìgbà tí ẹ tẹ̀lé gbogbo ẹ̀kọ́ yìí ni mo ti ń gbègbè àlàáfíà. Ìgbà wípé mi lè rí ọkùnrin tó bá dàbí yín mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ bóyá wọ́n fẹ́ cheat mi ni. Gbogbo nǹkan tí mo dẹ̀ ń play yìí ni ọ̀rẹ́. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, dá yín lójú, mi ò ní ṣe bẹ́ẹ̀, mi ò ní ṣe sí ọkùnrin kankan mọ́ mọ́.
Ọkọ mi, mo sunkún mọ́, ṣùgbọ́n ọkọ mi, mo fi ọdún ìjọba mi dáríjì. Mo fẹ́ kó mọ̀ wípé gbogbo ìṣẹ̀lẹ̀ sí wa, Ọlọ́run fi àwọn sílẹ̀ fún wa ni. Mo tún máa mọ̀ wípé ẹni tó gbẹ́ kó gbẹ́ jìn o, ẹni tó jì sí kò dẹ̀ dá lápá. Owó ọlá ìfẹ́ tó wà láàárín èmi àti òjò kó bá mi dáríjì.
Fọlọ́ lórí ọ̀rọ̀ tèmi àti àdúpẹ́ lọ́wọ́ iṣẹ́ tí mò ń ṣe yìí ló bá mi wá tí ayé tí máa gbé òun ni mò ń gbé. Mosúnmọ́lá, mo fẹ́ láti àkókò yìí èmi ò àti dáríjì ẹ̀ pé ìṣe gidi làwọn ọkùnrin máa ń wò, ẹwà tí wọ́n máa ń lò láti fi mú obìnrin gẹ́gẹ́ bí aya. Bó bá dẹ̀ ṣe fira ẹ hàn, àdánù irú ọkùnrin tó máa bá pàdé. Èmi wá fẹ́ kó àwa ti dáríjì ẹ o.
Ìfẹ́ mo rí o, mo ti rẹ́ni tó ń mi. Ìfẹ́ mo rí o, mo ti rẹ́ni tó ń mi. Ẹ fi mí sílẹ̀, ẹ jẹ́ ń bẹ́ni tí mo fẹ́ lọ. Ìfẹ́ mo rí o, mo ti rẹ́ni tó ń mi. Mo ti rẹ́ni tí mo fẹ́. Ẹni tó ilé ayé mi padà sí rere. Ẹni tó fi ìṣe wa hàn mí. Ẹni tó sọ fún mi nípa àṣà wa. Ìfẹ́ ni mo rí o, mo ti rẹ́ni tó ń mi. Ìfẹ́ mo rí o, mo ti rẹ́ni tó ń mi. Ìfẹ́ mo rí o, mo ti rẹ́ni tó ń mi. Ẹ fi mí sílẹ̀, ẹ jẹ́ ń bẹ́ni tí mo fẹ́ lọ. Ìfẹ́ mo rí o, mo ti rẹ́ni tó ń mi. Arákùnrin mi, jẹ́ kí n.